Fìlà òwe. Aláṣọ níyì ká tó tọ́ sí mú ká fi romú. Àdìsá o ìpéǹpéjú lálàáfíà o Maria ní ká. Aláṣọ níyì ká tó tọ́ sí mú ká fi romú.
Mọ̀dàmú ní kí n béèrè pé ṣé ẹ fẹ́ juice àbomi nìkan lẹ́mu?
Mo wà okay. I'm fine.
Ẹ fẹ́ kí ṣúgà yín high?
Oh, serious? Mo ní mo wà okay.
Ọ̀dọ̀ sir. Yes sir.
Ọmọ ìdílé Olúwa rẹ̀ kiri. Bí wàhálà ṣe máa ń bẹ̀rẹ̀ rẹ o, olórí ibú wọn ṣàǹfààní táyé rẹ̀ ó bàjẹ́ wo lọ sáfù dọ́lìn ráìsì.
Ẹni à ń jírí à ń jí kò wo ló ń fọ́tọ́ sóúnjẹ ọkọ mi. Ọmọ àbí ìpàbẹ́ wo ló ń fọ́tọ́ sí oúnjẹ tí ọkọ mi ń jẹ?
So o tún ti rí darling, sọ̀rọ̀ pé wọ́n lọ fa wàhálà yìí, ọlọ́ọ̀ fẹ́ jẹ ìrẹsì ní alẹ́ àná, èmi sè ìrẹsì òde ọlọ́ọ̀ jẹ mọ́. Èèyàn kan wá gbé kọ̀ǹkan sí aládàánwò kan fún ọ àti adìẹ tí ọ̀gbọ́njúmọ̀ ya rẹ̀ wọ́n gbé síwájú ọ̀ ń jẹ́ ọ̀dà.
Níyì, ṣé ò ń gbọ́ mi? Oúnjẹ yìí, ṣé o mọ̀ pé oúnjẹ mi, èmi àti ẹ ti jọ ń jẹ, mo ti ń sè fún ẹ kó tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọ bí. Ṣé o fẹ́ gbọ́? Oúnjẹ tó máa jẹ rèé. Ah, ó ti ń fa àwọn òyìnbó jẹun. Eléyìí fọmọ ẹ lọ́wọ́ po ń bolo ti rí. Bolo ti kò dánlìn.
Kò sí wàhálà, mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àárọ̀ yìí mi ò fẹ́ wàhálà rárá.
Ọ̀tọ̀ ti kọ lẹ́tà sí bíìlì sí ọmọ fíìmù kankan.
Máa jẹun níyì. Bẹ́ẹ̀ sì máa jẹ́ kí ló fẹ́ ṣe fún ẹ kó sí. Ìwọ ọmọ tó kọ láti ilé ẹ wá yìí. Máa jẹ ọkọ mi. N tó rà ní o. Gbọ́, oúnjẹ ìlú máa jẹ.
Ẹ bá ní bọ́ba ló ní wèrè, èmi náà sọ fún yín pé mo láàrò ma ẹ àkúdà darling, ẹ fi oúnjẹ ńlẹ̀ mọ̀jẹ̀ rí ọkọ jẹun jẹun mọ́, ọ̀yá gbé oúnjẹ ńlẹ̀ kọ́ ọmọ jẹ ilé.
Tó láìkí gbẹngbẹlẹ́kú. Máa jẹ, máa jẹ, máa jẹun.
Ṣé tó bá jẹ́ èèyàn ni àáyá àjọ sóòkì ẹ̀ ni ń gbà, kò sí wàhálà. Ó níbo kò lè lanu mọ́, ọ gbọ́dọ̀ la ẹnu mọ́, ọkọ mi ọ gbọ́dọ̀ la ẹnu rẹ mọ́, kò ní jẹ́sẹ̀ tẹ́tí bá sẹ́yìn gbò ẹ̀jọ́ sì mọ́ tọ́lá ara yín.
Òun wéṣù wọ ọmọ tí wọn ò tọ́ yìí. Wọn ò fowó tó ẹ má bàa yí ọkọ mi jẹ́. Ó yẹ gbà.
Èmi ọmọ gẹ́yàn jẹ́ o, èmi ọmọ gẹ́yàn ń gbádùn o.
Wọn ò bí ẹ dá. Màá gún ẹ láyà.
Ah, kí n má parọ́ fún ẹ, babe. Sórí trade fair tá a miss yẹn, ó dùn mí gan, Ọlọ́run. Ah!
Ẹ wò, ẹ má bínú. Chief ló ń ṣe bó ṣe wù wọ́n. Mo ti sọ fún yín náà, ẹ má bínú.
Chief ló ṣe bó ṣe wù wọ́n, but ìwọ náà kò kù. At least ó yẹ kó ti lè arrange ara ẹ̀ bí owó yẹn ṣe máa wọlé láti jẹta. Tó bá ok kò wá wọlé ń jẹta, at least àná ṣì wà ń bẹ́, ó yẹ kó yẹn ti wọlé.
Mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní chief ò lè ṣe transfer. Kò mọ̀ ṣe personal assistant ẹ̀ ló máa bá send owó. Ìyẹn kẹ̀dẹ̀rẹ́ kò sí around, kò sí mo yẹ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Hey, ẹ gbà mí. Chief ò lè ṣe transfer. Tó bá jẹ́ business issue, ṣó máa máa dúró de personal assistant kó wá ṣe transfer ni?
But mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀ náà, wọ́n máa dúró ni o. Alo chief local kò mọ bó ṣe ń ṣe é. Ó dẹ̀ jẹ́ ti fún mi lówó díẹ̀, ṣebí wáìnì lẹ́mu yín sí.
Ó fún ẹ, but kò bá nǹkan tá a fẹ́ fi ṣe now. We miss the biggest trade fair in Lagos and I'm pained, ó dùn mí.
Ẹ bóyá ká lọ Ghana gbà.
Ah, hey, Ghana kò Kọtọ́nù náà.
Ó sú mi.
Hey, à ń sọ̀rọ̀ tó wà very important, ó ní ká lọ Ghana.
Ẹ owó ṣáà ti wà, kí lẹ fẹ́ jẹun?
Ẹ wo ṣó tẹ̀rí, èmi ní ìdòwò. Mo lájọ tí mo fẹ́ dá.
Irọ́ àjọ òṣìwò.
Settle me.
Sister mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń bá ìyáálé yín fàjọgbọ́n? Ah! Ẹ ṣe ignore gbogbo nǹkan tó bá ń ṣe fún yín, kété ẹ keep cool yín.
Kí n ṣe kí ni? Kí n kúkú àbí kí ló sọ? Kì í ṣèmi rẹ, ọlọ́mọdé ń rí wàhálà. Sórí inú tiẹ̀ ń bí mi pé òun pe woman ní ìyáálé mi. Mo sọ fún ọ, sọ mọ̀ pé wọ́n ti sán lọ bí orí tán bu ẹjọ́ ńgbà kan ńgbà tí ọkọ wọn ò lò ó lọ. Ọkọ mi wá ló lọ tán, ẹ wá dé àti ìgbà pé ní agbágbà fún yín, agbágbà fún yín, tí wọ́n ní mí la lórí ilé mi tẹ́ ẹ wá bá mi ń bẹ̀. Kò pọ̀ síbò o, inú rẹ tiẹ̀ mọ́ bí mi, inú rẹ àbíkọ́ fẹ́ dáa fún wọn gan ni.
Ah ah! Kí ló dé tẹ̀ ń ṣe pé fẹ́ni ẹlẹ́ni? Kí ló ṣe tó lè tó yìí?
Ó sì ń tójú bẹ́ẹ̀ lọ.
Ah!
Kírú yìí nǹkan mọ̀ sọ fún mi pé èmi o, èmi kọlà sóhùn, èmi kọlà ojú, òun ọmọ Èkó, ìgbọ̀rọ̀ ẹ̀rì inú ayé.
Ó dáa, ẹ̀yin náà ẹ sọ fún yín pé ọmọ Èkó lẹ́yìn náà.
Ẹ kò gbé lọ́dọ̀ grandma ni. Ẹ try láti máa, at least yóò máa ń fi rẹ̀ sípò pé kinní ni. Ẹ class ara yín náà, ọ̀rọ̀ lè di àárín àwa méjèèjì ká má bára wa sọ. Ẹ̀yin náà jẹ́ kó yé wípé Èkó ló bí yín sí, ọ̀dọ̀ grandma lẹ kò gbé. Ẹ try láti máa class ara yín. Mi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí o.
Mo ti gbọ́. Ọmọdé rẹ jẹyàn alẹ́ tán wá fìtàn balẹ̀. Ọ̀ràn mi létí pọ̀dọ̀ yá ìyá mi mo gbéra gbà bí. Ọ̀hún in tó ń try láti sọnù kò sí wàhálà. Ah, ó kàn ń dùn mí pé ìmọ̀dí tí mo fi wáyé lákọ̀bí. Torí tí n bá wáyé lákọ̀bí ni ọ̀hún ní gbé mi lọ́dọ̀ gan mọ́. Kí wọ́n wá bu ìlà orí bú ìsín lójú, kí n mọ̀ sọ èdè kọ́mọ yìí mọ̀ sọ pé òun sọ mí dà ọmọ Èkó lòun. Ah! Ah! Wo inú rẹ̀ tiẹ̀ bí mi bó ṣe wà, inú rẹ̀ mo lè lọ gún wúmọ̀ nípa kó yà bọ́tà.
Ẹ ò bẹ̀ ṣe ń pariwo, ẹ ò bẹ̀ ń ṣe. Ká ní pé inú ẹ̀rọ rán class ara yín bó ṣe yẹ kẹ́ ṣe ni. Pàtẹ́ pé wọ́n máa sọ̀rọ̀ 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 every time. Ibi tẹ́ ti sọ̀rọ̀ àsọjù náà ló ti sọ pé ẹ̀kọ́ lásán. Ẹ bá fira yín sípò tó yẹ kẹ́ fira yín sí, kò ní máa sọ̀rọ̀ sí yín anyhow now.
Mo ti bọ́. Ọ ti fẹ́ kàn mí léwo bí títí ti ń bí mi. Bọ́tà yàrá mi o, wo orí mi ń gbóná.
Ó yá, ó yá, ẹ má bínú. Ọ̀tọ̀ nìkan tí mo bá wá, mo lọ́rọ̀ tó wà important mo fẹ́ bá yín sọ.
Bá ti jọ́rọ̀ pọ̀ táǹtì náà yàtọ̀.
Ah, sister mi.
Ìwọ náà ṣe bí ẹni tó jẹ́ nítorí ọ̀rẹ́ ìmọ̀ ìwọ. Ńgbà ọ̀rọ̀ pàwọ́ àti Kúnlé pọ̀njọ́ ni ọ̀fẹ́ ìjára rẹ o.
Kó bá mi sọ fún màmá ẹ̀ kó ní aṣọ ìyá Rasaki pé kò ì tí ì dé torí pé ó pẹ́ kó tó sanwó.
Bẹ́ẹ̀ ni wọ́n máa gbọ́. Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ ti kó owó ẹ̀, mo ti kó pọ̀ mọ́ aṣọ, ó máa dé pẹ̀lú àwọn èyí tó máa dé.
Okay.
Kí ìyá ẹ̀ má rí tiẹ̀ kó má máa béèrè ti ìyá Rasaki, kó ti tètè bá mi ṣàlàyé fún ó ti gbọ́.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbọ́ wọn.
Gbà.
Mummy, bí ó ṣe ṣe fìlà káwa náà rà bí aṣọ ẹ̀gbọ́n wa.
Ah, ó dáa. Ẹ nídìí àti ra nǹkan kan. Ẹ̀gbọ́n yín ti sọ pé gbogbo ẹ̀yin ọmọlé òun máa ra aṣọ àti fìlà fún yín.
Ah, Ọlọ́run ṣeun.
Ó ti gbọ́. Ó dàbọ̀. Kó rántí jíṣẹ́ fún ìyá ẹ̀ o.
Wọ́n máa gbọ́ wọn.
Àyìndé ọkọ mi, Àyìndé ọ̀gọ̀, ojú là ń tì fúnra wa. Ṣé dáadáa ni? Mo kàn dẹ̀ ní kí n try kí n pè ẹ́ ni o, ó lọ bí iṣẹ́ ni. Ah, ó dà bẹ́ẹ̀. Ó dáa náà kó tẹ̀ ti gba líìfù náà. Ìgbà wo ló kù náà tó máa fi dé? Ọlọ́run bá mi ṣọ́ ẹ dé. Báwo ni gbogbo nǹkan? Ṣo ṣáà wà dáadáa? Mo fẹ́ sọ nǹkan kan létí ẹ̀ ní ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni mo fẹ́ sọ.
Kí n ní sùúrù, kí n ní sùúrù, kí n ní sùúrù.
Èmi ò yìí tí ì rí irú èèyàn bíi tiẹ̀ rí o. Ṣé o mọ̀ pé kò tiẹ̀ pè débi tó tiẹ̀ máa yọjú sí mi ń bíbá yìí wípé mọ́mì, ibo lẹ bá gbogbo ètò dé, báwo ni gbogbo nǹkan, ṣé gbogbo ẹ̀ ń ṣe, ibo ni gbogbo ẹ̀ dé dúró? Ah ah, kò tiẹ̀ ṣe kọ́kọ́, kò pè mí, kò dẹ̀ wá bíbá yìí.
A ti wá káàkiri, àǹtí ẹ̀ níyàwó ní ká má pòun mọ́, ó ní kí wọ́n ti pòun pé òun.
Ẹ́ Àyìndé, mi ò ní kí n ṣe ọmọ mi, mi ní kí n ṣe ọmọ mi, ọmọ mi ni ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni náà ni. Àmọ́ nǹkan tó bá tọ́ òun ló yẹ kéèyàn sọ. Ohun tó yẹ kó ṣe ni mò ń sọ fún ẹ yẹn. Ẹ àní ó mówó epo wá, àní ó mú owó iyọ̀ wá. Fọlárìn, má ṣì mí gbọ́, má ṣì mí gbọ́. Ah ah, kò dá bó ṣe ń ṣe yẹn. OBC fún nǹkan ayọ̀ tiẹ̀ láti wá mọ báwo ni ètò ṣe ń tò. Ó dá, mo ti gbọ́, èmi ò bínú o. Ọlọ́run bá mi ṣó ẹ dé. A kú palẹ̀mọ́ Fọlárìn. Àwọn ọmọ ilé tó lóun máa raṣọ fún wọn ti ń béèrè aṣọ wọn àti fìlà o. Ó dà, ó dà ọkọ mi, ó dà, ó dàbọ̀ o. Bye. Túbọ̀ tí Fọlárìn ṣe ohun tí mo sọ yẹn, ṣé mi ò ráìtì ni àbí? Mi ò rírọ ọmọbìnrin yìí rí o.
Honey drop.
Yes.
Ṣé kí n má parọ́ fún ẹ?
Kí ni?
Ó dùn. Tó bá ń sọ pé ọmọ tán, ọmọ jọmọ lọ, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Chief, ẹ ti mọ password mi. Ẹ mọ̀ pé tí mo like èèyàn máa yìn mí, tẹ́ bá yìn mí báyìí, orí mi máa ń wú ni.
Ṣé kí n wá sọ nǹkan kan fún ẹ?
Kí ni ẹ̀?
Gbogbo ìgbà Tọ́lọ́run bá ti jẹ́ kí n fojú kan mọ́mì ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé very soon, máa bi wọ́n ní ìbéèrè kan. Bí mi pé kí ni ìbéèrè yẹn?
Kí ni ìbéèrè?
Máa bi wọ́n pé ṣọmọdé yìí jábọ́ sínú oyin ni. Dákẹ́.
Ẹ lọ́kọ mi. Báwo ni? Má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, mo understand. Má bínú ọkọ mi. Wàá bá mi bẹ mọ́mì náà ni. Mo gbọ́ nǹkan tí mo ṣe ò dáa, but mo busy ni. It's all for good, my love. Má yọjú sí wọn.
Ah.
Alright, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi ní one hour, màá pè ẹ́ padà. Mo wà ní meeting kan, mo busy báyìí. Tí bá délé màá pè ẹ́, ó ṣé ọkọ mi.
Oyin dà?
Hmm?
Oyin dà?
Yes.
Lẹ́gbẹ̀ẹ́ mi náà ló ti ń bá ọkùnrin sọ̀rọ̀, ó tún bá sọ̀rọ̀ confidently bẹ́ẹ̀ yẹn.
Ah ah, me understand. Fiancé mi ló pè mí now.
Kí wàá lèmi?
Ah ah, lẹ́nu yín. Ẹ mọ̀ pé màá ti yín, ẹ mọ level tàjọ wà now. Ah ah. Mo kàn fi yín yáta ni now, normal.
Level wo?
Mo sọ fún yín pé mo lọ́kọ àfẹ́sọ́nà now. Kò dẹ̀ ní pẹ́ dé fún wedding wa. Mi láì gbogbo ilé ìtẹ̀sán.
Kò ní pẹ́ dé fún wedding yín. Ṣé mi ò sọ pé mi fẹ́ fẹ́? Ṣé mo sọ fún ẹ pé mi ò lè fẹ́ àbí mi ò lè tọ́jú ẹ ni?
Kò lè possible ni lẹ́yìn ìyàwó mélòó, ìyàwó méjì ilé ti kún, kí ló ṣẹlẹ̀? Mo sọ fún yín pé mi lè fẹ́ yín. A kàn ń fira wa yáta ni o.
O kàn ń fi èmi yáta.
Ẹ nà ń gbà mí nígbòjò kí n gbẹ nígbẹ̀rún lọ́rẹ̀ màá ti yín náà. Ah, níbo lẹ tún sọ̀rọ̀ lọ mí láìkẹ́ o. Èmi ló mo fẹ́ sọ fún yín náà. Máa fàdúró yín báyìí.
Oyin dà?
Aláṣọ nìyí máa ń gbọ́ ọmọ lọ. Kọ́lọ́kọ́tà yìí di ṣọ́kọ́ lọ. Aláṣọ nìyí máa ń gbọ́ ọmọ lọ.
Ọ̀gá, ìmọ̀bínú nǹkan kí mo fẹ́ sọ ọ́ o, kí mọ̀ dàbí àyọnusọ. Mo notice pé láìsí two face, ọ̀tọ̀ ni ojú kí n máa ń gbé bọ́lẹ̀ kí n bá ti kúrò lọ́dọ̀ ní ọ́nípọ̀ọ́rín. Kó ṣẹlẹ̀ kójú rí fanimúrọ̀sì, ó kàn korò látàárọ̀ ni.
Ìjẹ̀ṣà, ṣé kí n má parọ́ fún ẹ?
Sà.
Ọmọ burúkú gbáà lọmọ oyin dà ẹ. Kàkà kó fi oyin sínú ayé mi, ìkorò ló kàn fi síbẹ̀.
Ah.
Kó ní orí láyà kó máa pe ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah.
Ó tún wá sọ fún mi, ó ní pẹ́pẹ́sẹ́ o, ọkọ àfẹ́sọ́nà òun ni.
Ah ah. Ṣé omi ṣeré ni àbómi ṣe èrè? Kí wá ní ìgbà kó bá òun ní ọkọ àfẹ́sọ̀nà, ọkọ àfẹ́ṣeré?
Ó rí mi báyìí bí.
Ah.
Àmọ́ tóun bá wá rò pé òun gbọ́n, màá jẹ́ kó yé pé abẹ́ bàbá lọmọ ti bá kínní.
Hmm.
Láti wákàtí yìí lọ, mo fẹ́ kó máa bá mi sọ.
Mhm.
Mo fẹ́ kó máa bá mi sọ̀fín tó tó ẹ̀.
Hmm.
Ìwọlé ẹ̀ ni o, ìjáde ẹ̀ ni o, wọ́n á bá mi sọ. Ó dàbí pé ọmọkùnrin tó ń tọ́jọ́ ń ṣe wọléwọ̀de yẹn, ọmọkùnrin yẹn ò ní pẹ́ dé.
Hmm.
Ó ṣàmọ́ bá ṣe máa ń ṣe àwọn tó wà nílé.
Ẹ n ti fi ọ̀rọ̀ rán olófòófó ìwà ike jẹ́sẹ́ dáadáa, ibi kí ń ràn mí gan máa jẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó jẹ́rìí ẹ̀.
Ẹ yé níwà tó yẹ kí n fi fọjú ro mọ́ àmì mi nínú mọ́tò, ìtújú ká ìrẹ́rìn ìrẹ́rìn.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ làbọ̀ tó nǹkan ìrẹ́rìn.
Ó kàn ń sọ bẹ́ẹ̀ ni.
Ẹ̀rín rín máa ń dùn mí nínú ni. Ká bá ti jọ wà nínú mọ́tò bẹ́ẹ̀ rín ní kí n bá ti ń wò ó nínú mírọ̀ bẹ́ẹ̀ inú mi máa ń dùn.
Oyíndàmọ́lá, ṣó dáa? Ó tiẹ̀ pè mí lórí aago, ó débí. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ rárá.
Ah.
Ìwọ tó mọ gbogbo nǹkan tó wà nílẹ̀, bá ibo lẹ bá dé o. Ṣé gbogbo ẹ̀ ń tò? Ṣé gbogbo ẹ̀ dúró re?
Mọ́mí, ẹ wò, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Mo busy ni, kó lè dáná ni mò ń bá kiri.
Kò sí bó ṣe lè bí sí tó o. Oyíndàmọ́lá, o ò lè bí sí kọjá nǹkan ayọ̀ ẹ. Gbogbo èyí tèmi ń ṣe yìí, mo sáré kó lè yẹ yín, kójú má tì í, òun ni gbogbo èyí tá à ń ṣe yìí. Ìwọ kàn wá lọ jókòó síbì kan, ò tiẹ̀ béèrè báwo ni, ò tiẹ̀ tọkọ ẹ bá wá dé ń sìn, àbí? Wàá ṣẹ̀ṣẹ̀ máa wá bí, wàá má ṣe yẹ̀yẹ̀yẹ̀ lé ọkọ ẹ.
Mọ́mí, kò rí bẹ́ẹ̀ ṣe rò. Ẹ mọ̀ pé ìyá mi náà lẹ́yìn náà jẹ́. Ẹ kì í ṣe ìyá ọkọ nìkan, ẹ dẹ̀ kì í ṣe àwọn ìyá ọkọ gbẹ́gbẹ́ yẹn o. Ẹ wò ó, mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi pé tó bá rí ìyá ọkọ tèmi, ìyá ọkọ alárìbọ̀ọ́kà ni o. Ah.
Ó dáa, èmi náà, torí èmi náà ń ṣe ìyá àyà, mi ń ṣe ìyá òṣì, ìyá dáadáa ni mí.
Ẹ má bínú, mo busy ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ má bínú.
Ṣó ti yí ẹ? Mi ò fẹ́ kó sá lọ́dọ̀ mi. Torí tọkọ ẹ bá ṣe ìyàwó pẹ̀lú ẹ̀ tó ń sìn, ó mọ̀ kó ń padà lọ ibi tó ti wá. Kì í ṣe immediately ló máa mú ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé bọ́dọ̀ mi bí ló máa wà?
Yàtí ìpò ní dúró sórí ọ̀dọ̀ mi nìyẹn.
Rárá, mummy, ẹ má bínú.
Èmi ò ń ṣàjẹ́, èmi ń ṣe yọkọ̀ ya.
Ẹ má bínú.
Èmi ò mo ti mọ̀ pé máa bẹ̀bẹ̀ náà ni èmi ò tiẹ̀ bínú. Torí mo mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́. Ọmọ tó dáa ni. Inú mi máa ń dùn pé ọmọ mi ò ṣìyàn. Ó wọlé eré, ó dẹ̀ mọ ọmọ tó dáa, ọmọ tó kọ́lé, tó gbẹ́kọ̀ọ́, tó tún tú rẹ̀ ẹ̀kọ́, ó mú wá sínú ilé. Inú mi máa ń dùn fún kan yẹn ni. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Lágbára Ọlọ́run, wàá bóbìnrin àbíró, wàá bọ́kùnrin àbíyè.
Àmín.
Nínú ilé mi wàá bíbejì, wàá bíbẹta, wàá tún fìkẹrin ilé fún mi.
Àmín. Àmín o. Àmín. Ah, mummy, ayé òbí mẹ́rin wọ́n o.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, mẹ́rin lẹ́ẹ̀kan náà wà o.
Ẹ èmi ò bí mẹ́rin lẹ́ẹ̀kan náà. Ah, mummy, jẹ́ ní àwọn ọbẹ̀ tẹ máa ń sè yẹn, ẹ̀gúsí, mo ti miss ẹ̀ tí.
Oyin dà, oyin dà. Inú kan náà lájọ ní tó tiẹ̀ fi mọ̀ pé ẹ̀gúsí wà nù ilé.
Ẹ jẹ́ lọ kitchen fúnra mi.
Ọpẹ́ fọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run. Èyí tí ń dáná yìí náà bá mi ṣe láṣeyọrí o, kí gbogbo ẹ̀ kó pẹ́ńpẹ́m, kínú mi máa wá dùn, káyọ̀ mi máa kún.
Dákun bá ń sí géètì mọ̀ jáde.
Ẹ ní lè lọ, madam, ṣe ti gbàgbé ni?
Pé
Ẹ̀dẹ̀ ń sọ pé ṣẹ̀ṣẹ̀ dénú ilé yìí ni. Tẹ bá fẹ́ ra nǹkan, ẹ rán mi, màá bá yín lọ, màá dẹ̀ wá jíṣẹ́ fún yín padà.
Torí kíni? Torí pọ́ ọmọ ẹni tí mo fẹ́ pé àbí?
Ààrẹ má wọrí, ẹ sọ fún mi, màá lọ.
Kò possible sí géètì fún mi.
Kò lè ṣe jáde níbo lẹ́ ń lọ.
Ẹ̀yìn kọ́sílọ́pì àbí kí ẹ kọ́sílọ́pì àbí kí ló ń jẹ́?
Bẹ́ẹ̀ni,
Torí òǹbólówó ojú kọ olóṣì ara rẹ̀ ò sì pàṣẹ ìsìndà sísè pé ò ti ṣe ọ̀nkólósì ọ̀nkólósì.
ẹ máa ń
Ẹ̀hẹ́n, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ọpọlọ rẹ̀ wà tá sí ara wọn. Yìí ni mo fẹ́ bóde inú ilé ọkọ mi, ọ̀ǹda mi dúnmọ̀ tí èèpọ̀ gbé ọ sí pé sọ̀wọ́ wèrè.
kò ní lè ṣe ṣe o, kò ní lè ṣe ṣe o.
Àbọ̀ lórí ibú ni ọ ni. Ọ̀ǹdí mi lọ́nà tó o gbádùn báyìí.
Mi ì dín yín lọ́nà o, mi ì dín yín lọ́nà, mi ẹ
Ẹ ìlú
Sí ò sí.
ọ̀sẹ̀ sídìí gbà mí lọ́wọ́ pọ́pẹ́ àbíkí ni ọmọ yìí ń jẹ́. Mo ní mo fẹ́ bóde kó sì jẹ́ ń bọ́ ọ̀ta yín sọ fún mi pé n lè bóde inú géètì kí n nánú pé yẹn ta ló mọ̀ di wàhálà.
Ah, mọ́mí dey play. Ṣé ẹ wá rìn ní? Ẹ lè jáde. Ah, ṣé torí pé ẹ wo jàlámíà àbí kẹ́ ẹ wọ kéèpù sójú? Mọ́mí, ẹlẹ́yà mọ̀ níyìn. Ah, bẹ́ẹ̀ mọ̀tẹ́lẹ̀ náà pẹ̀ lè jáde. Kò yẹ ká ẹ mọ ní kọ́sìpọ̀pì mọ́ sílẹ̀kùn fún yín. Kò lè sí.
Mo ti ẹ̀fẹ́ jọ́ sàkàsàkà ni wèrè lẹ́yìn méjèèjì jẹ́ sílẹ̀kùn jẹ́ nǹkan àbọ̀ lórí ibú ni.
Má sí o, iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ nu o.
Ẹ èmi ló fẹ́ kọ́ ní. Ọmọ yìí ń gáìdì fún mi, ọ̀n gáìdì èmi ẹ̀ sábà fi rèé.
Sídí Sídí
Má jẹ́ wọ́n lọ o.
Lọ sí géètì kí n tó bọ̀ fà wàhálà.
Mummy, kí ló dé?
Mommy!
Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló dé tẹ̀ pariwo now? Ah ah.
Sídí sọ̀rọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Mommy, mommy mi láì bẹ́ẹ̀ máa ń ṣe yìí.
Ẹ wọlé jàre.
Ah, ẹ wọlé. Ah.
Tí madam wáìnì mi ni.
Ká jẹ́ kó ọjọ́ kí wọ́n lọ ni.
Ẹ ayé o.
Ayé rẹ̀ tànù.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ jọ ń sọ?
Ẹ má bínú, mọ́mì ni wọ́n fẹ́ bọ́ tà á sí ni kí wọ́n má lọ.
Ẹ torí kí ni? Kí n tiẹ̀? Kí ló dé tó ní kó má ṣílẹ̀kùn?
Bàbá ti ní kókó wọ́n má jáde, mẹ́bẹ̀ wá kí wọn ni.
Àbórí yín burú. Ẹ̀ ń kọ́ ẹ̀gbọ́n mi bó ṣe máa gbénu ilé ọkọ ẹ̀. Àbí kan ṣe yín ni? Lẹ wá jókòó lẹ pàdé àpòpọ̀ lórí ẹ̀. Kí ló? Àwọn oníranù. Òróhùn náà bó ṣe ń paná ojú kan tọ̀kan aláìníròònù. Ẹ jẹ́ lọ wá ṣẹ́kúṣẹ́ apá yín.
But mom, this is so annoying. Báwo lẹ̀yin máa bá gate man jà tẹ́ máa yọwọ́ ẹ̀ṣẹ̀ sí? Why?
Do you even know what I'm thinking? Tó bá yẹ pé máa yẹn ò ní bẹ̀rù, tóun náà wá yọwọ́ ẹ̀ṣẹ̀ gbà yín, kí la fẹ́ máa sọ?
Ẹ yóò yan wẹ̀sẹ̀ gbá mi. Nígbà tí ọ̀nà fẹ́fẹ́ ń so wọn bí dá wọn tí bí fọ́fadà rẹ̀ dá ọlọ́ ẹ̀ pé ọmọ mi gbà mọ́ wà Ṣàngó Òde èmi rí ẹ̀sẹ̀ mọ́ fìrè tọba ń gbẹ̀sẹ̀ mọ́ fi gbogbo àgbàdo èmi mo jókòó ìnà débi pé tí UCH ọba kọ́ á pèmí lọ́mọ àlè wọ́n padà gbé dé sẹ́yìn tí wọ́n mọ̀ lọ́ba tó ra ni.
Ah, mommy, mommy.
Bó ẹ mọ̀ pé rules ẹ̀ tí daddy fi lẹ̀ nìyẹn, kò dé apply sẹ́yìn nìkan, yín àti big mummy ni. So kí ló dé títí gangan ṣe fẹ́ yàtọ̀?
Wo mo ti sọ fún yín bẹ́ẹ̀ bá ti fẹ́ bá ń sọ̀rọ̀ sẹ́rí àwọn Gánmọ̀ yín tẹ̀ mọ́ sọ̀n ẹ mọ̀ reduce ẹ̀ díẹ̀ díẹ̀ ọpọlọ tèmi ò gbé. Àti wípé tí bàbá yín bá dé ń ṣe fíìmù lẹ́nu kẹ́ ẹ sì gbà tẹ̀lé mi ń sọ yín ní gate mọ́ ó fojú mi rí wàhálà lẹ́nu ọba mi já ọjà mi ó bí ṣe ń já mi kọ́ mú báyìí ní ń já gbogbo pátá lára mi ó já mi ó débi pé ah ní tí ìfojú rẹ̀ rí ìmọ̀ parọ́ mọ́ tí má yìí ti ń sọ ẹ mọ́ gbá tẹ̀lé mi ni bí bá ti ń sọ ẹ mọ́ gbá tẹ̀lé mi ni o.
Mommy, ẹ máa ní sùúrù o, ẹ máa calm down o.
Èmi tèmi jẹ́ rú lẹ́nu pé kí n bọ́ sálẹ̀ láì ṣe pé mò ń jáde lọ bìkan kí n nánú pé èèyàn lásán ta lódi wàhálà nínú ilé ọkọ mi ní gate mọ́ kan bá mi fa wàhálà tá a sì ń san sálárì ẹ tí ì mọ nǹkan kan bí bá ṣà ti sọ Ẹ mọ̀ gbá tẹ̀lé mi ní ò lè di wàhálà. Ìyí tó bá já mi nínú yín, àjẹpọ̀ màlẹ́ ní kìí ṣe àwọn tí ìfojú rẹ̀ rí.
But sister mi, kí ló dé tí mummy wà troublesome báyìí? But wọ́n ń ṣe báyìí tẹ́lẹ̀ náà.
Ṣe èyí mi náà mọ̀ báyìí.
Ah, ọkọ mi, olówó orí mi, inú mi dùn, ayọ̀ mi kún. Ah, ọmọ Fọlárin mi Àyìndé, pẹ̀lẹ́, báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, a dúpẹ́ kó tún dé sílẹ̀ bàbá ẹ̀ ní fẹ́rẹ́fẹ́rẹ́.
Thank you.
Agbára ló lọ́wọ́ èrí yàgò èrí tó ṣe ń rẹ́rìn, ó ti rọ́pẹ̀ báyìí, ó rẹ́rìn ni. Ọlọ́run àṣẹ yìí lọ́rẹ̀ ara yín kalẹ̀. Èyí tá a dá sọ́nà ìyá máa ṣe láyọ̀ lágbára Ọlọ́run. Anyway, kí ló fẹ́ ṣe báyìí? Ṣé wàá kọ́kọ́ lọ ṣáwà ni àbí wàá kọ́ jẹun náà?
Mom, ṣẹ́rí òru yìí pọ̀ gan. So máa kọ́kọ́ lọ ṣáwà náà, tó bá ṣe tán mo dẹ̀ lè wá jẹun.
Ìgbà tó jẹ́ ìlú òtútù ló ti pọ̀, kò sí wàhálà, ó dà.
Yes, sir. Ibi ọ̀tún ọ̀tún kó sílẹ̀. Mom, kí ló tí bọ̀bọ̀ yìí gbé bag síbí báyìí?
Ẹ ó mọ̀ pé ó ń kó yòókù, bóyá ó fẹ́ kó ń kó sílẹ̀ tán kó tó wá kó wá sí yàrá ẹ̀.
Okay, I can fún mi ní 10 minutes or 15 minutes, I'll be back.
Ó dáa, ó dáa. Ṣáàkì, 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 báwo ni?
Babe, thanks for my gifts. I really love them. You should come.
I am happy you love them.
Yeah, I really do. My wedding dress. Oh, really mójú lọ sọ́jà. Ah ah, kí ló dé? If I was the one, I would have gotten a better one.
You know how eyes for nice things.
Yeah, you really do.
And moreover, mo mọ nǹkan tí ìyàwó mi like.
Yeah, tòótọ́ ni. You always got me. Very soon. Mo kọ́ tí mo rò.
Kí ló ń rò?
Orúkọ mi máa change, èmi náà máa jẹ́ Mrs. Èkó Oyindamola.
You see, I can't wait, honestly. Mi lè wait. Báwo ni ọjọ́ yẹn ṣe máa jẹ́?
Èmi gan. Ah, pepper dem. Gbogbo àwọn aspirin yẹn.
Eh,
Oh.
Wàá fẹ́
Ọdẹ náà máa wà because wọ́n ní lè wait, babe.
No. Kí ni? Tí ẹ kọ́kọ́ lajú ẹ̀ náà.
Kiss me now. Oh, yeah, no, continue.
Continue what?
Uh-uh.
Níbí báyìí.
You know.
Check out wọlé. Let's go inside. Yay! My baby. Ah, mo ń bọ̀, máa bá ẹ sìn.
Sister, bridal pay yẹn mo fi pé karabe 5 ṣe bó máa tó.
Five yẹn máa pọ̀. Jẹ́ kó jẹ́ mẹ́ta, mẹ́ta yẹn máa dà. Àbí kí ló feel?
Ah, anyone tẹ́ bá ti prefer ni, ẹ bá sọ pé 20, ẹ bá ní 30, owó yẹn kú wà kékeré ṣe pé kò sówó lẹ̀.
Ó pọ̀.
Ó ṣe ìyàwó in the making.
Sinzu money.
Ah, ó máa wà Babe, káàbọ̀.
Ó dé o.
Kí ló ń ṣẹlẹ̀ níbí? Kí ni wọ́n ń ṣe lórí ìkúnlẹ̀?
Mo swim ni.
Ṣé tí ń ṣe timetable báyìí màmá jáde ń sìn ni?
Ṣé o mọ̀ pé we have a wedding to plan?
Ah, oh my God, we have a wedding to plan.
Ìwọ kọ́ ni best lady, má fi yọ̀ sí.
Ó ṣe ọkọ mi.
Kí wàá lọ update báyìí?
Ọ̀rọ̀ yẹn pì ná kún sọ.
So mo fi pé kàrà 5.
Ta ló tún pè mí báyìí?
So ní kàrà mẹ́ta àti white veil.
Ta ló pè ẹ́ tó gbé kọ́lẹ̀?
Ah, aláṣọ níyì ló ń pè mí náà.
Why tó wàá gbé? Gbé kọ́ lọ́wọ́ náà.
Ah, kí ni mo fẹ́ fi ṣe? Chief ló máa ń pè.
Babe, ṣòrí òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún chief now. Kò yẹ kó ṣe wọ́n ṣèyàn bẹ́ẹ̀ yẹn sí ẹ̀ náà. Even if you guys are going to end it, let it be a mature way kó dáa.
Kí leléyìí sọ báyìí? Owó kí mo ti fẹ́ fi ìgboro lẹ̀ fún yín, mo ń wọnú lé lọ báyìí, mo ti fẹ́ fi talẹ̀ o. Mi ní gbogbo yẹn náà, mi ní ráyè gbogbo yẹn mọ́.
Gbogbo wa la mọ̀ nǹkan tí shift ṣe nú ayé o. Tó bá tiẹ̀ máa ṣe ń kéèyàn kó ń ṣe bí shift, ó yẹ kó lọ ṣe send off fún wọn. You don't get.
Ah, ìwé nílé ìtúgbèdè. But òótọ́ ọ̀rọ̀ ló sọ. For real, òótọ́ ọ̀rọ̀ ni.
Tọ́dẹ̀ ni o, chief dẹ̀ promise mi láwọn owó kan.
Lọ baby plus ló máa jẹ́, ó ti yẹ.
Tọ́dẹ̀ ni. Kí ló ṣe lè báyìí?
Má gbé dídé mi lórí o.
Kí ló tẹ gbà bọ̀? Kí níbo ló ti bọ̀?
And it is not temptation with a little confusion.
Hello chief. Ẹ má bínú ẹ̀kọ́, mo miss kan yín ni mo wá ní kí n pè yín padà. Mo busy lẹ́ẹ̀kan yẹn.
But it is not temptation with a little confusion, yeah. Ah, ìṣọ́ ló pa Bruce Lee. Ṣebí jẹ́jẹ́ lọ́mú èso tí wọ́n lọ gbẹ́nu sí yo inú àrùn ẹ̀ o.
Báwo lẹ ṣe mọ̀?
Tó bá dọwọ́ ìrọ̀lẹ́ o. Tàbí àṣálẹ́.
Really? Ẹ̀mí nẹ̀, ẹ fẹ́ fún mi lówó yẹn?
Ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà gbà ẹ̀. Ẹ máa yọjú sí yín lọ́la. Àmọ́ mi ò fẹ́ ká lo the last hotel yẹn o. Ibẹ̀ yẹn ti wà too open jù. Ẹ jẹ́ ká lo the first one yẹn. Ṣé gbọ́ mi? All right, no problem. I take care.
Ká má ṣeré ṣù.
Okay, sir. All right, sir. No problem, sir.
Ẹ káàsán.
Ẹ káàsán, ma.
Ẹ jọ̀ọ́, room 309 ni mo lọ.
Okay, kí lorúkọ yín?
Oyíndàmọ́lá.
Oh, okay. Ẹ ṣeun ma. Ẹ jọ̀ọ́ máa lọ sókè báyìí, ma. The second room by the left, ma. Ẹ ṣeun ma.
Ọpẹ́ díẹ̀.
But chief, mo sọ fún yín tẹ́lẹ̀ náà, mo ní mi ò fẹ́ hotel yìí, ó ti cast jù. Ẹ dẹ̀ mọ̀ pé mo ní wedding tí mo plan. Mi ò like ẹ̀.
Ó ṣàmọ̀ wípé pẹ̀lú èèyàn tí mo jẹ́ nínú ìlú, gbogbo èèyàn ló mọ̀ mí lọ́tùn lósì. Mi ò kàn lè máa yọ fòkì fòkì káàkiri. Irú ibi báyìí, láti bí mo bá ṣe ń wọlé lẹ́nu géètì wọn, wọ́n ti dá nǹkan tèmi mọ̀ yàtọ̀. Tẹ́lómi ò kì í bá mi lò.
Mo mọ̀ bó yẹ kẹ́ ẹ ro tèmi mọ́ tiyín. Ẹ mọ̀ pé mo ní wedding láti plan now.
Ó dà, mo ti gbọ́, má bínú, ṣáà calm down.
Owó tajọ sọ́ńkọ́. Kókó nìyẹn.
Gbogbo títí ẹ̀ òjò wò lọ.
Ohun tó bá mi nìyẹn o.
Tí ẹ̀ kọ́kọ́ bọ́ síbí náà jọ.
Aláṣọ nìyí máa ń tọ́ ọmọ lọ. Kọ́lọ́kọ́tà yìí di ìṣọ́mọ lọ.
Yes, sir, welcome.
Kí ló ṣèwọ́ tó pẹ́ kó tó ṣí gate? Báwo ni? Àwọn yòókù tiẹ̀ dà?
Wọ́n wà òkè sir.
Ẹ káàbọ̀ sà.
Ẹsẹ̀ ń dùn ẹ̀mí ló kúnlẹ̀ fún bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Níra sọ fún gbogbo wọn 7:30 lálẹ́ yìí mo ní meeting pẹ̀lú wọn.
Noted, sir.
Kíní tó ń dún lẹ́sẹ̀ mọ́tò yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Kó lọ gbére mechanic kó dẹ̀ fix ẹ̀.
Ẹ̀ ń sẹ́mi lè máa gbàbẹ̀ lọlé.
Máa gbàbẹ̀ lọ.
Ẹ ǹlẹ́ sà, bàbá mi o, ìgbọ̀kú yín, ẹ fòró ẹ dààmú, apátápìtì, olórí oko bámbàm, mo kí yín o.
Ọlọ́run yọ ẹ́, mo ṣe bí wàá ti dìde kúrò ńbẹ̀ yẹn. O ò dẹ̀ rálejò.
Sálejò ni wọ́n yìí. Físítọ́? À, ẹ̀mí mọ̀ pé físítọ́ sì ni wọ́n. Mo ṣe bí àwọn ọmọ tẹ́ ẹ bí síta nù. Ẹ káàbọ̀.
Onírasẹ̀. Gba báàgì lọ́wọ́ àlejò. O lè máa pẹ́lẹ́, o lè máa sá lọ bẹ́ẹ̀ yẹn. Ilé ló wà, fọkàn ẹ balẹ̀. Just go after her.
Tó bá ti fẹ́ jalè ló máa ní nǹkan kan dún lábẹ́ mọ́tò.
Ibi èèyàn bá ti ṣiṣẹ́ létí jẹ olóyìnbó ṣe é pé workshop ọ̀rẹ́ mi.
Hey, shut up! And back to your post. Idiot.
Ìdán.
Back to your post.
Ó rí bó ṣe gentle, ó bá jẹ́ mi bẹ́ẹ̀ wàá máa lẹ̀ dímọ̀ mi gbà kémi wọ suit.
Filẹ̀, Afàjàyí.
A máa gbé ọ débẹ̀.
Àṣírí, mo trust ẹ, mo trust ẹ.
Ẹ wọlé sìn. Ẹ káàbọ̀ sìn. Ẹ káàbọ̀.
Ǹlẹ́.
Ẹ ǹlẹ́ mà. Ẹ ǹlẹ́.
Wọlé kò jókòó, fọ̀rọ̀ wọlé jókòó. Àwọn ìyá ìdá.
Wọ́n bẹ nínú ilé.
Sọ fún wọn pé dáàdi wọn ti dé.
Ọ̀dà sà.
Jókòó kó fọkàn ẹ balẹ̀. Ilé nílé ẹ̀.
Kí n lọ pè wọ́n wá.
Lọ́kùnrin wa.
Ẹ ṣe má gbàgbé ọ̀rọ̀ owó tàbí.
Ìwọ owó owó ṣé wo mọ̀ pé mi tí mo méwúrẹ́ so mọ́lẹ̀ mo mọ̀ pé máa fún ní pákí.
Mo dáhùn. Kí rèé? Sinimá mọ̀ ń ṣẹlẹ̀ nínú ilé ìkẹ́ ẹ.
Fọkàn balẹ̀.
Tani àti tani iwájú ta lẹ ti ń dánwò èrè wò? Gbogbo lórí ibú ni ọ. Yàrá kúlẹ̀ ọkọ mi kò fẹ́ dá fún ọ ni.
Ó dàbí pé sórí mo mọ̀ pé ìwọ àwọn wèrè tó máa ń ṣe yẹn tọkùn ẹ máa máa lọ sókè tó máa máa lọ́lẹ̀, mo mọ̀ pé ó máa máa bọ́ǹbù ni àánú ẹ ṣe mí. Sórí tọkùn ẹ bá ti bọ́lẹ̀ pa ó bẹ́ẹ̀ nìyẹn.
Èmi kọ́ ló ń bá sọ, èmi kọ́ ló ń bá sọ gbẹ́gbọ́n ò wọ́n ní kí n mọ́ sọ̀rọ̀.
Ẹ̀hún fọkàn balẹ̀, ṣó fẹ́ gbọ́? Kó o la etí ẹ̀ kó o gbọ́ mi. Ṣó fẹ́ gbọ́?
Kí ni wọ́n dúró fún? Kúra ẹ lọ.
Kí n máa lọ.
Kò dúró lé mi lórí.
Ọ̀dà kí n dúró.
Sórí wọ̀ onírà sweetheart. Ṣálá kì dáadáa. Ìyáálé gbogbo yín nìyẹn.
Ilé búkú ọmọ orí.
Ìyàwó mi, ṣòro ọmọ ẹ, ìyàwó mi tuntun nìyẹn. Mo mọ̀ pàgbàlagbà ni wọ́, mo dẹ̀ mọ̀ pé wàá gbà. Ó ṣàṣẹ̀ṣẹ̀ máa gbà.
Ṣé ìfẹ́ dákẹ́? Ẹ gbé kọ́mẹ̀ ẹ̀ jàre. Ok, torí mo jágbàlagbà. Ìyẹn wá ní kí n máa fi nǹkan tí ò dára mi nímú. Ìyẹn wá ní kí n máa gbá wèrè mọ́ra. Ṣé nígbà tẹ gbé wèrè kan wọnúlé? Torí mi ò sọ̀rọ̀ tí mò ń wò, ṣé ìrùpọ̀ díẹ̀ ní mí ni? Ṣé nǹkan tẹ̀lé ṣe ìjà báyìí ṣá?
Excuse me mọ, ẹ dákun ẹ mọ́ bínú. Wọ́n ní bọ́rọ̀ bá jọ tọ̀dọ̀ yẹn yẹn mọ́ ń sọ ni. Sẹ́rí tẹ́ ẹ sọ ẹ kó sí àpò yín. Àwa nìyálé o. Elédùn àti gbéyàlé la wà lọ́wọ́. Ẹ má sọ pé wọ́n wá gbéyàn kan bá yín lé kọ̀pọ̀ síbù.
Ṣe rí?
Sẹ́rí tó wá pé tẹ́lẹ̀ ọ̀rọ̀ ilé lẹ́fẹ̀ẹ́ mọ̀ sọ. Ẹ sọ àwọn títí tèmi, èmi ìyálé ẹsẹ̀ ìwálé wa ni, ẹsẹ̀ ìwálé tí a ní.
So, hello, hello, hello.
Ọmọ òfò yìí ni òní kò ní dúró bí o.
Ariwo yẹn ti pọ̀ jù. Ó dẹ̀ mọ̀ pé mo kórìíra ariwo. Kí láriwo òṣì?
Ìní pariwo.
Ṣó fẹ́ gbọ́? Èmi ni mo nílé mi. Èèyàn kọ́kọ́ ò dẹ̀ kí n kéré nídìí nǹkan ẹ̀. Èmi ni mo fẹ́ ẹ̀yin méjèèjì. Tó bá tún wù mí, màá tún fẹ́ sí i.
Àpárá rẹ lọ sọ sí. Ọlọgbẹ́ àwọn ọmọ bọ̀rọ̀kọ̀tọ̀ ìdí sọ́bọ́lọ́. Ó gbé wálé tèmi onímọ̀ sọ̀rọ̀. Kẹsẹ̀ mi rẹ, ìgbàyàwó òfò. Ìyìn ní orí tó máa ń gbéyàwó lé lórí. Èmi ọ̀gbà kò rí bi dé sí.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ṣó gbọ́ jàre, my dear? Wọ́n dìde.
Orí di wèrè mọ́ wo bó ṣe sán kẹ̀kẹ́. Áńgẹ́lì tọmọ ìdí ọmọ yìí kò rí símẹ́ǹtì lọ́jọ́ náà. Yẹ́nì lásán ló fi mọ́ orí ara sángbàdì rẹ̀. Kí ni la wọ́n lè jẹ́ o?
Tó bá ó tó bẹ́ẹ̀.
Kí ló fẹ́ bá ṣe?
Wọ́n bí fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ọ̀nà mi fún un.
Ibi tó kù nù ilé mi jẹ́ kí n fi wọ̀n ẹ́. Kó o yan síbi tó bá wù ẹ́.
Wo bàbá sí yàrá wò sórí ibú nù.
Ẹ fẹ́ kọ̀, ìyàwó tuntun dé.
Níta ni mo lè já o tí mo bá bí mi.
Wàláì ó tó bẹ́ẹ̀.
Mo lè já o.
Ó tó bẹ́ẹ̀ mo sọ.
Ẹ má jẹ́ sílẹ̀ bàmí ogún mi. Ẹ má jẹ́ ogún mi.
Ìwọ fọkànbalẹ̀.
Orí ológun kú ọmọ.
Ìwọ jàmúsọ.
Olóṣì ọ̀fẹ́ gbára lára inú rẹ̀ ń dùn. Ọ̀ tí ẹ̀bẹ̀rù bá kú mọ́ ọ lórí. Mo dáràn. Sẹ́yìn tí alábòsí ni. Mo ti mọ̀ yín tipẹ́ wá dọ́gbọ́n ṣe bí ẹ ń pé ó dùn yẹn bí ẹ pé ń sọ̀pọ̀tì mi. Ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń gbé gbóná tí mò ń gbé gbóná fún un lẹ́yìn náà ń gbé gbóná sẹ́yìn gbọmọ wọlé ó ti gbé wọlé nísìnyí inú yín ti dùn ẹ tí wò pé mi náà ti gbà ìyàwó Ọlọ́run mú mi.
Ìyá fẹ́yìn ọkàn ò ní balẹ̀. Níjọ́ kìíní àná tó ń gbé ẹ wá nílé bí ehoro. Jọ nítorí Ọlọ́run. Ṣé mo bẹ́ wù lẹ̀ kí n gbá pẹ̀rẹ̀ wọ̀? Ìwọ ni kó lọ bẹ́ wù lẹ̀ kó gbá pẹ̀rẹ̀ kó lọ bọ́kọ wa lókè.
You see.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Alẹ́ ní lost memory.
Inú tèmi dùn.
Ẹ jẹ́ rán yín létí. Bẹ́ẹ̀ bá rántí tó dà pé tètè mọ́ ń gbàgbé nǹkan. Nígbà tí ọkọ yín ò lò lọ tí wọ́n wà ń tálíkọ̀ Ọlọ́run òun lẹ fi wọ́n lẹ̀ tẹ́ ẹ sàn lọ bí orí tán bu ẹjọ́ ìmọ̀ tẹ̀ ń wá kángbà náà. Àwa wá dé akẹ́sẹ̀ rèdè wọn ló lọ tán ẹ tún wá padà wá ẹ̀sán wá bí odò tí ò lórísun. Ẹ wo ìrìngbà kọ̀pọ̀ síbù ìyálé lèmi. Ẹ bá mi mọ̀kàn tẹ́wọ́ gbà yín pé à kákan wò pé kọ́ ló ń kọ́ sàṣàánú yín pé ẹ ti jẹ̀yà rí kẹ́ ẹ jọ̀rọ̀ díẹ̀ náà wà lè gbàyàlé mọ́ lọ́yìn ilé gbà ó gbogbo tí ó bá gbà ní ó fún yín nígbà.
Ṣojú àlá ló ti mọ̀. Ṣojú àlá ló ti mọ̀ pé ìyáálé ni ẹ ni. Ṣó fẹ́ gbọ́? Ṣó mọ̀ kọ́kọ́ ló bú wa sílé? Ìwọ ló bá wọn lókè níbi tó ti ń ṣeré ọmọ. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, agídí ni mò ń lò. Inú mi dùn pẹ̀lú nǹkan tọkọ mi ṣe.
Inú iṣẹ́ inú yín ṣe dùn ká dùn kálẹ̀ fún tẹ̀sán.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ó dẹ̀ ṣì ń lọ ni.
Ṣé wọ́n náà tó sun ọmọ orun kúrò? Inú ilé yóò gbóná ẹsẹ̀ mi rẹ ọmọ mo lè pàtílẹ̀ tó mọ́.
Òjò owó oníranù tó bá ní kan pé bó ṣe ń rí wa, bó ṣe ń rí rè. Ẹjọ́ kìíní àná tó gbé ẹ wá nulẹ̀. Kí lèmi ṣe? Mo gba ẹnì, ó dẹ̀ ṣì ń lọ ni. Ọkọ wa sì máa foríṣiríṣi yàn. Mo yìí lọ bọ́kọ mi lókè. Ó má dẹ̀ dùn mí kí.
Mọ́mì,
Ṣífù tún fẹ́. Wèrè wo nìyẹn?
oúnjẹ ti jiná.
Òwò amọ́ọ̀kì mi ni. Ṣó lórí burúkú? Kó lórí burúkú pọ̀ mi. Ṣó ń ṣí èrè ni? Ṣó wá mọ́ọ̀kì mi bí ni?
Aláṣọ nìyí máa ń gbọ́ ọmọ lọ o.
Ṣó mọ̀ pé bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, dádì ẹ̀ tún ti gbéyàwó mi wá ká mi mọ́lé. Ṣó rí pọ́mọkùnrin yẹn ń wá wàhálà? Akóredé, jọ kí ló fẹ́ ṣe tó bá dé? Ṣé o fẹ́ ní kó lé ìyàwó tó ti gbé wọlé gẹ́gẹ́ bí ìyàwó? Ṣé o fẹ́ lé síta fún ni? Àbí ìwọ ló fẹ́ bẹ kẹ́rù ẹ̀ síta? Èmi ti gbọ́ o. Ọkọ mi Àyìnlá Akóredé, ó mọ̀ wípé nǹkan tó bá bá mi sọ náà ni màá gbọ́. Wàhálà wo ni mo fẹ́ fà?
Ọ̀bẹ ti gé ni lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣòwárí bó ṣe ní kí n ṣe sùúrù nsìn, màá wá ṣe sùúrù ọkọ mi, Akóredé mi. Bó ṣe bomi sí mi lẹ́nu nsìn, ó máa délé bomi yẹn bẹ̀ tó mi ò ní sọ̀rọ̀ kankan mọ́. Ó ṣe ọkọ mi. Wo, má jẹ́ kí n fi tèmi disturb ẹ. Jẹ́ n fi ẹlẹ́ kó lọ sùn. All right, darling. I love you too, ọkọ mi. Akóredé mi. Bye. Ó yá, lọ sùn, lọ sùn, lọ sùn. Bye. Mo dẹ̀ ń ṣe bí ẹni tí ò ká mi lára. Kí ni ìdẹ́ ń dùn mí? Ó dùn mí o.
Mummy, kí ló dé? Àlejò tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé sílé wa, ẹ tún tún bá wọn jà. Kò tiẹ̀ tí pé 2 to 3 days tí woman yẹn ti dé. Ẹ̀yin náà máa wọ̀rọ̀ tẹ́ sọ sí woman yẹn. Àmọ́ mi, ṣé ti gbàgbé pé ẹ̀yin lóhùn ni?
Ọ̀hún ẹ̀yin lòun ká dáa fẹ́yìn, ká dáa fóhùn, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ó dà pé ẹ mọ nǹkan tí bàbá yín ṣe fún mi, ọmọ ohun tó fi ṣe mí. Ah, hey, níyì ọmọ láyà o, bàbá yín gbóbi wá ká mi mọ́lé. Ah, ṣe rí fún nǹkan tó ṣeun, inú ilé yìí ò ní rọgbọ.
Mo sister mi, nǹkan tí daddy náà ṣe kò wá òkè.
Àbí o?
Ilé tá à ń gbàdúrà pé kò tòrò, tẹ́tún móbìnrin tẹ́tún gbé wá sínú ilé. Ṣé ó fẹ́ fi wàhálà pa wá nínú ilé yìí?
Ìwọ jẹ́ mi tiẹ̀ jà.
Wo Fúnkẹ́, ṣorí ọ̀rọ̀ daddy wa yẹn, àbọ̀ wá bá ní. Mummy ní ká bẹ̀ kó ṣe sùúrù.
Mummy, má bínú.
Mummy, calm down.
Ilé káàmù sẹ́rí inú rẹ̀ mọ́ bí ẹ kàn ń bẹ̀ mí ni o, bí ó ṣe wọn bí n bá rí bí n bá ń rí nínú ilé wọn ò lè padànù.
Mummy, you have nothing to worry about. Since you have us.
Àlẹ́ mi ti gbọ́ yín.
Mummy, calm down.
I love you more and more. Ẹ fẹ́ gbọ́ torí wọ́n tiẹ̀ ó ti tutù jù. Èmi kọ́ lọ́jọ́.
Mummy, calm down. Ẹ ṣáà ní sùúrù.
Ó dá, mo ti gbọ́ yín.
You know I love you.
Àmọ́ èmi mọ̀ mọ̀ tàn mí o, àsára mọ̀ yìn mí. Ẹ kí lẹ́ jẹ?
Anything tó bá ti wà ní kitchen.
Mummy, bọ́ ilé ẹ̀kẹ́ dáná fún wa.
Ọ̀hún èmi
Ó ti pẹ́ tá a ti jẹ oúnjẹ yín.
Ọ jẹ̀bi. Ẹ dákun, ẹ lọ pe sídìí kó fún yín lóúnjẹ. Yín lè dá nǹkan kan
Ẹ wo àǹtí títí tó mò ń jẹ sí. Mo ti miss oúnjẹ yín.
Dìde náà.
Ẹ wo yín lè lọ bí kankan inú mi.
Mummy.
Bí á tí inú mi bá ti rọ̀, yín dáná fún yín.
Ah, mummy, ebi ń pa wá náà.
Sẹ́jẹ̀ fọ́ gbúre ní tí mo lè ṣe.
Àwọn ò jẹ o, noodles la fẹ́ jẹ.
Ọ̀gá alákọ̀wé ni ẹlọ́pàá ìjọba yín sí.
Ẹ́ mi ronú ó yè mí lẹ́nu, ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé Oyíndàmọ́lá ò lè sọnù. A máa rí Oyíndàmọ́lá, nǹkan kan ò ṣe Oyíndàmọ́lá, mo mọ̀ bẹ́ẹ̀, a máa rí, ṣùgbọ́n sùúrù ni.
Same thing náà lè ti sọ láti jẹta. Kì ní sùúrù, kì ní sùúrù, kì ní sùúrù. Ṣé mi ò tí ní sùúrù tó báyìí? Okay, where is she now? Mo pè é for the past 2 days, kò gbé calls mi, kò pè mí padà. Ẹ̀dẹ̀ ní kí n máa ní sùúrù. Sùúrù mélòó mo fẹ́ ní ju báyìí lọ? Yé mi o.
Àmọ́ kí la wá fẹ́ ṣe báyìí? A ti wá lọ station, a ti wá lọ síbi tó yẹ ká wá sí. Àǹtí ẹ̀ tó kù fún níyàwó ló ti pọ̀ òun, ó ní ká má wo òun kiri mọ́, nípa àlàáfíà lòún wà.
Sọ̀rọ̀ ni wọ́n sọ lẹ́nu yẹn. Tó bá tiẹ̀ sọ bọ́ ẹ̀ fún ẹ, ṣó yẹ kí wọ́n gbàgbọ́? Àǹtí ẹ pè kí òun náà wà lálàáfíà. Á wà lálàáfíà, kò ní bá mi sọ̀rọ̀. Wọ́n mi ṣe gbọ́ nǹkan tó sọ. Ẹ̀jọ̀ mọ́ báwo mo ṣe fẹ́ believe ọ̀rọ̀ tó sọ, ṣó make sense? Kò make sense now. Á lóun wà lálàáfíà, kò ní reach out sọ́kọ ẹ̀.
Ìgbà tèmi náà gbọ́ náà, mo wà shock, mi ní tọ́ ẹ̀, kò dùn mọ́ mi nú rárá, because mo ti mọ iye àwọn èèyàn tí mo ti invite, àwọn èèyàn tó ti raṣọ, tó ti fowó wọn raṣọ, àwọn tó ti fún mi ní gift, mélòó ni mo fẹ́ sọnù wọn ẹ́ tó ti mọ̀ pé mo fẹ́ ṣègbéyàwó fọ́mọ. Ìgbéyàwó yẹn àwárí yàwó, kí la wá ṣe fẹ́ ṣe? Èmi gan ojú ń tì mí o, ó ń tì mí lójú gan, mi ní tàn ẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe ni mi ṣáà ní para mi. Ah.
Ó dáa.
Ẹ̀rù wà lẹ̀, kẹ́kọ̀ọ́ ṣeré fún lórí pápá dáadáa ló ti yé yín. A lè ṣeré fún lórí pápá, ẹ̀rù wà lẹ̀ ẹ́ àbí kí ló rí sí?
Ìyẹn má worry, a máa bá yín ṣe gbogbo eré. Àmọ́ kókó bẹ̀ ni.
Ẹ má fọ, ẹ má fọ.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ̀rù wà lẹ̀, ẹ̀rù wà lẹ̀.
Àbọ̀ ọ̀rẹ́ mi, kí ló rí sọ?
Ṣẹ́rí nǹkan, owó gangan ní kókó. Tẹ́ bá ti sanwó tèmi, èmi Susan máa ṣiṣẹ́ fún yín, ẹ̀rù á bá yín.
Owó yẹn wà lẹ̀ gan-an, ẹ ṣáà má lè ra, ṣó ti yé yín bẹ́ẹ̀.
Ah, Fọlárin.
Ẹ má bínú pé mo pẹ́. Mo ní àwọn little things tí mo attend sí ni.
It's okay. O kàn take time mi ni.
Ah, ẹ má bínú, ẹ má bínú.
It's alright.
Ṣe rí nǹkan tí mo fi pè yín ò ṣe nǹkan tó pọ̀.
Okay.
Torí àbúrò yín Oyinda ni.
Tí Oyinda ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yóò yé mi. She doesn't pick my calls, kò ní pè mí padà. Mo ti drop series of messages sí, kò sí tó response. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún, kò dẹ̀ ṣe pé bàtẹ̀ ní issue or anything. Tó bá bàtẹ̀ ní issue ni màá bẹ̀. Kò tiẹ̀ sọ kankan fún mi. She's just acting weird. Ìdí nìyẹn tí mo fi wá bá yín pé as ẹ̀gbọ́n ẹ̀, ẹ máa lè máa mi bá sọ̀rọ̀. Nǹkan tí mo ṣe wá bá yín nìyẹn.
Ṣo fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀?
Yeah, why not?
Ṣé o rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí na you cause am? Ìwọ ló fà á. Yes, because orí oko ikún níbẹ̀ kó tó di pé ó gbìn ẹ̀pà sí. Gbogbo wa ló amọ́rú ọmọ tó yín dà jẹ́. A mọ̀ pé onínàbì ni, oníranù ni, oníṣekúṣe ni.
Excuse me, Oyinda mi ni mò ń sọ̀rọ̀ pa ẹ̀, ìyàwó tí mo fẹ́ fẹ́. Ó ń ṣe oníranù, kò ń ṣe onínàbì, nǹkan tẹ́ ń try láti sọ fún mi.
So o fẹ́ sọ fún mi irú ọmọ tí Oyinda jẹ́? Èmi ni mo máa sọ fún irú èèyàn tí Oyinda jẹ́.
Kò yé mi.
Okay. Do you know how many men she has been sleeping with? Which I'm very sure pé ìkan lára àwọn ọkùnrin ló máa sá lọ bá.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé rí ìdí tí mo fi wá bá yín ni kẹ́ bá mi bá sọ̀rọ̀. Mi ò wá bá yín kẹ́ bá mi worsen case because gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò ṣe kó fẹ́ really ní meaning bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú o. Báwo lẹ ṣe máa sọ pé Oyinda bá ọkùnrin mi lọ? Bí ti báwo?
Ṣé o rò pé mo lè worsen case ṣá? She's my sister. Mi ò dẹ̀ rò pé bóyá mo lè bá mi ní nǹkan tí mo fẹ́ gain níbẹ̀. But wait a minute. Mo fẹ́ kó gbọ́ voice note yìí.
Gbogbo wa la mọ̀ nǹkan tí chief ti ṣe nínú ayé o. Tó bá tiẹ̀ máa ṣe ń kéèyàn kó ń ṣe bí chief, ó yẹ kó lọ ṣe send off fún wọn. You don't get.
But òótọ́ ọ̀rọ̀ ló sọ. For real, òótọ́ ọ̀rọ̀ ni.
Tọ́dẹ̀ ni o, chief dẹ̀ promise mi láwọn owó kan.
Ọmọ Oyinda ni mo gbọ́ yẹn. Ó dàbí mo ń lálàá ni torí kò yé mi.
Oh, lálàá. It's just a reality.
God, I'm finished.
Adéfọlárìn.
I'm finished. I'm finished.
Adéfọlárìn, ṣé o mọ̀ pé you are so cute and handsome? Ó yẹ kó lè mọ irú èèyàn tí wàá máa bá rìn. Ó yẹ kó mọ irú èèyàn tí wàá máa bá ṣe. I don't need to tell you that, but at least ó yẹ kó mọ irú èèyàn tó lè máa bá ṣe, bá rìn, bá run things. You should understand. Kí ló ṣẹlẹ̀? Are you going? A ṣì ń sọ̀rọ̀ now. Fọlárin, I still want to talk to you. Mo ṣì fẹ́ bá ẹ sọ̀rọ̀ now. Ó wàhálà.
Ìyẹn pé irú ọmọ báyìí lọmọ yín dà yìí jẹ́. Imú mà níkà o. Ó ní òjá gbóòórùn ẹ̀pà ṣe bí ni. Nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti lè sọ̀rọ̀ tó sọ wípé ẹ òun ti bá sọ̀rọ̀ lórí aago, ó ti sọ fún òun pàlàáfíà lòun wà kán má wà òun. Wọ́n ti mọ̀ pé ọmọ játijàti ni. Ìgbà yẹn ló ti yọ kúrò lẹ́mìí tèmi. Ṣùgbọ́n bí ṣe ń sọ, ò gbà mí gbọ́, ìwọ gan ò gbọ́ràn.
Ah, ah, mami, ẹ̀sìn rèé. Ẹ̀sìn ńlá ló wọlé tọ̀ mí wá yìí, mami. Àwọn ọ̀rẹ́ mi tó ń bọ̀ látàbọ̀ tó máa dé lọ́tùnla, kí ni mo fẹ́ sọ fún wọn? Sójú ò ti tì mí báyìí, mami. Ah! Ojú tì mí, ojú tì mí, ojú tì mí.
Ẹ̀sìn ni o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò sí ohun tá a fẹ́ ṣe àfi ká gbà fọlọ́run. Àbí? Torí kì í ṣe pójú òtèmi náà o. Gbogbo àwọn tó ti mọ̀ pé mo fẹ́ ṣayẹyẹ fọ́mọ mi, ọmọ mi dé láti ìlú òyìnbó, ṣé kò tó ìdójútì ni? Ẹ́ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò sí ohun tá a fẹ́ ṣe o. A máa gbà fọlọ́run ni o.
Mami, mami, mi ò ṣe mi ṣe kankan fún un.
Kò sọ pé òṣèlú rí o níwájú Ọlọ́run bá tèèyàn, kò sọ rí.
Ẹ kí ló dé tó fi treat mi báyìí?
Ní ìmọ̀ fún o.
Báwo láyé obìnrin ṣe wá rí báyìí torí Ọlọ́run bá mi?
Ayé obìnrin, gbogbo ayé obìnrin kọ́ ló rí bẹ́ẹ̀ o. Ṣe ráwọn ọmọ òde sí Ọlọ́run àṣàánú wa ni.
Okay.
Gbogbo ayé obìnrin ò rí bẹ́ẹ̀ o.
Oyíndàmọ́lá ló fẹ́ sáyé tiẹ̀ di bó ṣe dà.
Ó dà.
Wọ́n ṣe ń ṣe nìyẹn o, ràbàràbà ràbàràbà.
Mo ti gbọ́.
Lẹ́sìn ilẹ̀ lọ yìí, ẹ ní sórí ibú o. Ẹ dákun, ẹ mọ̀ sí lẹ́sìn tí wọ́n èéfín mi sẹ̀sìn o. Jáàmù ò ní jáàmù yín o. Kíní lẹ́sìn jáàmù mo ní ẹ lọ ṣe o.
Mummy, kò ń ṣe jam ní jam, it is JAMB.
Ẹ̀yin ìbí jáàmù is jáàmù náà mò ń sọ.
Mom, don't worry, we always make you proud, we promise.
Àwọn èèbò ńlá ńlá tèmi mọ́ fẹ́ gbọ́ nù. Àwọn èèbò tí wọ́n mórí mi wú yọba ń dáa fún yín. Ẹ dákun, ẹ bá ti wá lọ lẹ́sìn bákùnrin bá ti ẹ̀họ́ ni o. Wọ́n fẹ́ dá irọ́ ní ẹ̀họ́. Kàn fẹ́ wí ẹ̀họ́. Ó ti yé yín. Ẹ dákun o, lẹ́sìn rìn ní o. Ẹ pé bí mi ti gbà fún bàbá yín náà yín ti kò yé yín wà ọyẹ wọn lọ. Mo sì sọ fún wọn náà kọ́ ọ túrùn rẹ kọ́ ọ jẹ́ kí bílíkì bọ̀ ṣe rùn onírọ́ wo bó ṣe ń gbórí lọ. Ẹ má pẹ́, ẹ má jọ pé nǹkan tàn yín o. Ẹ má dá wọn lóhùn o, kò sí nǹkan tí wọ́n ṣe fún yín o. Wọ́n kàn mọ́.
Ẹ mọ̀ òwe yín o.
Kọ́ pa sán.
Dáúdù ti dé.
Mo dára,
Olórí ilé ti dé.
mo dára.
Ọmọ mi lọ sin orílẹ̀-èdè ìlú yìí. Ó lọ sin ìlú bàbá ẹ̀. Ó wá wọlé dé. Mo mọ tí mò ń sọ o. Ọ̀pọ̀lọ́ ló ń ta bá débi ìròkà fún.
Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ìyá àdínní, sétorí ẹlẹ́sìn wa sọ̀rọ̀ ayé di Michael Jackson ọ̀sán gan lẹ́yìn bírèkì ìṣèjú ọmọ ẹ jẹ́ ń kí ọmọ náà.
Olórí ilé ló dé yìí o. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé mo mọ ohun tó fẹ́ fi pọ̀ ọmọ mi lára ni? Mi mọ̀.
Ẹ ṣẹ̀rí bẹ́ẹ̀ bá wà rántí kankan bẹ́ẹ̀ bá gbàgbé mi ọ̀ràn yín lè sí ń gbẹ́ ẹ̀sán lọ bí orí tán bu ẹjọ́. Èmi mọ̀mọ́ tọ́jú ọmọ yìí dàgbà.
Adékúnlé tàpá ńlá rí ìtàn máa nìyẹn. Àmọ́ èmi mo ní ọmọ mi ń sìn. Ó mọ̀ pé ojú kan ló ń bímọ, igba ojú ló ń tọ́ bọ́ọ̀lù, àmọ́ lọ́wọ́ yìí o, mo ti tọ́jú nǹkan mi padà. Ìyá fi kò easy. Kéèyàn ní Dáúdù nulẹ̀, ó wá ní iye máa ṣọmọ mi, fọmọ mi sílẹ̀ o.
Kò sí,
Ẹ stop now, ẹ má tún jẹ́ ká fi ilé ìbẹ̀rẹ̀ ẹjọ́ tí ó lọ mo ṣẹ̀ dé látọ̀nà jíjìn ni. Small mommy, ẹ má bínú.
Mo mọ̀ pé ó ṣẹ̀dé.
ó ti yé mi ń tèmi. Fi wọ́n lẹ̀ jẹ́ ọmọ ẹ mọ́ jó, ẹ mọ́ jó, Ọlọ́run ó sọ yín.
Mo mọ̀ tí mò ń sèmi àti wọn lájọ wà nulẹ̀ o.
Ọlọ́run ẹjọ́ mo gbé báàgì, ẹjọ́ mo ṣẹ́ẹ̀tù bóyá bá yín mòrò wá. Wọ́n jọ ń pọ̀n wọlé.
Jẹ́ ǹpọ̀n ẹ́ dénúlé o. Ọmọ mi ti wọlé dé, ẹ ti rógo. Olówó orí mi ti dé, Akóredé mi.
Olúwa rẹ̀ kọ́ mọ́ wà bímọ ìyá àjẹyọ ọmọ sọ wàhálà. Kọ́ pa sọ́ọ̀bù ọlọ́kọ mi ṣé wọ́n mọ̀ ọ́rọ̀ mọ́lá.
Fọlárin, I don follow you talk.
This is your water, sir. Do you need anything more?
Fọlárin, I don follow you talk. You no be small pikin now. Tóbìnrin bá kọ ni obìnrin la máa fẹ́. Stop am.
Túnjí, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ò ń sọ̀rọ̀ bíi pé o ò understand àbí o mọ gbogbo time, owó, energy tí mo ti invest lórí girl yìí. Gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀ náà. Ọmọ tó yẹ pé mi ò ṣe anything fún, ó kọ̀ jíjọ́ kan náà ni, mi ò dẹ̀ gbọ́n pa ẹ̀ mọ́. And you expect me not to feel it, you expect kí n kàn move on. Ṣé tí wọ́n ṣe máa move on nìyẹn ni?
But I understand. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
No, oh, understand.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. You have to be a man, Bọ̀bọ̀. You have to be a man.
You have to be a man, you have to be a man, you have to be a man. Same thing tí gbogbo yín sọ náà nìyẹn. So easy ni. Ah!
Bọ̀bọ̀, o máa ní láti túraká. Ó ń ṣọmọdé mọ́ now.
Mo ṣe fẹ́ láyé mi. Ó ti dà, kò sí problem, ó ṣe.
Mi ò mọ àbí tẹ́ bá sọ fún mi.
Ògún sídí, Lákàáyé sídí, Ọ̀yá sídí. Nígbà táwọn mùsùlùmí bá ń gbàwẹ̀ lọ́wọ́, nígbà mo máa ń di Olúwa sídí.
Wow.
Bàbá wa fẹ́ sọdún Kìrìsìtẹ́nì, wọ́n pè mí ní Sídíkàtù, mo náà gan.
Àfi sùúrù.
Àmọ́ mi ì fẹ́ kéèyàn ọmọ.
Ah, kí lélẹ̀?
Ẹ jẹ́ bá yín pò dáadáa. Èyí mọ́ bínú, ẹ yín pò dáadáa. Èyí mọ̀ pé tí kì bá ń bẹ́ fomi díẹ̀ sí. Ṣé ẹ máa sọ kọ́pà yín tẹ́ ẹ wọ̀ déhùn? Aṣọ kọ́pà wọn, mo fẹ́ kẹ́ ẹ fún wọn. Mo fẹ́ mọ́ múra bí ológun káàkiri. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ sá fún kọ́ mọ̀ pè mí ní àmìà. Àmì àmìà.
Ṣẹ́yìn jẹ́ kọ́pà ni?
Kọ́pà sì lèmi náà. Àmì kọ́pà, àmì kọ́pàs.
Ah, wow, kọ́pà sídí.
Ẹ mọ̀ wo yín. Ìdí sọ yín ní gbọ́ pé yín.
Ah, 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 ṣé nǹkan tẹ́ ń ṣe ni? Ah, ẹ wọ ẹ mẹ́sàn gbogbo kinní fún mi. Ẹ̀yin àgbàyọ̀ ṣáà nǹkan tí wọ́n ṣe máa ń complain fún yín náà lélẹ̀. Kí lélẹ̀ báyìí? Kí ni gbogbo nǹkan tẹ́ ń ṣe?
Ah,
Ẹ má ṣe kọ́ dáadáa, ẹ tún máa mess up.
my bad. Ẹ mọ̀. Mo sì fomi já tì wọ́n.
Ẹ̀yin kẹ́ ẹ má bàa nílò ṣúgà ni. Ẹ mú ní omi àgbàrá bẹ́ẹ̀ yóò dùn.
Inú yín dẹ̀ ń bí mi. Inú yín bí mi pé kí n bù yín kí n ya yín jẹ báyìí. Ẹ kó ẹ get out. Àgbàyà òṣì. Ah, oh my God. Irú àwọn ọmọ wo ni dáàdì tó gbà sílẹ̀? Màá bẹ́lẹ̀ tẹ̀ ṣe mẹ́sàn-án oúnjẹ fún mi. Ah. Good morning.
Hi, good morning.
Morning. I'm sure you're my daddy's new wife, right?
I'm no man's wife. I'm your dad's new doll. And you must be Akorede, right?
Yes. Can I ask you a question, please?
Why not?
Well, lákọ̀ọ́kọ́ náà, mi ò ní issue pẹ̀lú yín torí pé ẹ fẹ́ daddy mi. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Cause from the look of things, is either we are age mates tàbí kẹ́ gba ọdún kan lọ́wọ́ mi tí kò bá jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, àwọn ìyá méjèèjì ẹ má rí wọn fihàn torí àwọn Yorùbá máa sọ pé àpọ́nlé lára ń fẹ́, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. So ìrẹ́pọ̀ àtàláfíà máa lè wà nínú ilé.
All right, no problem.
All right, you're welcome. Kí ni gbogbo òṣì tẹ́lẹ̀ gan wá ṣe sí ibẹ̀ báyìí?
Sídí! Sídí! Ó lọ́mọ ìwà.
Ìyá mi ò tí mọ̀ ń gbọ̀kú yín o. Ń gbọ̀kú yín mọ̀ mi.
Sórí ẹ pé ṣá, ṣó mo ti gbà tí mo sì ń pẹ́ tó ń ká mi lóhùn.
Ẹ má bínú mọ́ mi, mo wà sálẹ̀ ní má bínú.
Irú tí mo gbé sínú fridge, irú woro tí mo rún ẹ kó lọ rà níjẹta, tí mo ní mo fẹ́ fi sí ẹ̀fọ́ lẹ́nu ìbò ló wà.
Mọ́ mi, ẹ mọ̀ sí é. Èmi mọ̀ ti stop kí mo dáná, mo ti gbọ́lúdé. Yàsín, mo ti gbọ́lúdé. Èmi ọ̀dà náà mọ̀.
Ní sùúrù, ní sùúrù.
Láti bí oṣù kan.
Ó gbọ́lúdé láti bí oṣù kan. O ò dáná mọ́. Jọ kí ni iṣẹ́ ẹ? Ta ló ń dáná?
Ìyàwó bàbá gíga ni, ìyàwó tuntun, àwọn ni wọ́n ń dáná nísìn.
Ah!
Dákú.
Ọmọ ìgbére yẹn ló ń dáná fún wa.
Kì í ṣe gbére, ìyàwó bàbá gíga ni wọ́n ń dáná.
Kò tí ì yé mi, mi tẹ̀ fẹ́ kó yé mi. Kó yá láyé mi sísìn. Ẹ̀fọ́ tí mo jẹ ní àná tí mo sọ wípé ó ta fẹ́rẹ́fẹ́ wípé nǹkan tí mo fẹ́ sè lẹ́nu tí mo fẹ́ fi irú yẹn ṣe. Ta ló ṣe?
Ìyàwó bàbá ni wọ́n sè.
Ó ní ṣe.
Má dáná!
Ó ní kú.
Yàrá kì í ṣẹ́jọ́ mi. Tí wọ́n bá ń dáná, wọ́n máa sọ pé kí n má sùn mọ́ bẹ́ẹ̀ pé àwọn ni wọ́n dá.
Ó fẹ́ fún mi poison.
Kì í ṣe èmi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo nínú ilé ọkọ mi torí Ọlọ́run? Kí ló ṣẹlẹ̀?
Nínú ilé ta ni?
Nínú ilé ọkọ mi, of course.
Ẹ gbà mí. Níyì, níyì, láìkú ẹ, ó dẹ̀ ń kú. Mo rò kórìí ẹ burú.
Mo ń gbọ́.
Jọ̀ọ́ má bínú, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ. Kí ló kún ẹ nínú ilé ọkọ mi tó jẹ́ pé ìwọ ló ń dáná nínú ilé wa? Ṣé ìwọ ló ń dáná kan tó kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ìwọ ọmọ ìgbére játijàti torí ilé ọlá tó fẹ́ balẹ̀ ọlá jẹ́? Kí ló ń dáná fún wa fún ilé mi?
Mi understand. Ẹ dúró, ẹ dúró bí tẹ̀sán dé. Inú ilé ta ni? Inú ilé ọkọ mi, of course. Ẹ mọ̀ pé ti expire ni. Èmi náà sọ lọ́wọ́ báyìí, èmi mò ń rún chief, chief ló ń rún mi. Ẹ ti expire kẹ́ ẹ lọ lẹ̀ síbì kan.
Èmi ti expire.
Ẹ nà láti gbà wo ẹ ti expire.
Gẹ̀gẹ́ ń gẹ̀gẹ́ ń.
Ó ní kò bá sọ òyà wèrè ni. Sórí jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Lílọ lílọ ló ń kẹ́yìn bọ̀ ìbọ̀ yìí. Ó máa kórí burúkú ẹsẹ̀ òsì méjì tó kó wọlé ọkọ mi. Ó máa kó kúrò.
Níbo? Ẹ dá padà. Alẹ́ ti ilẹ̀ ẹ ti sẹ́ńpẹ́. Èmi báyìí, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ dé yìí, èmi mo nílé. Mo lè lé yín dànù tẹ́ bá ṣọ́ra. Oúnjẹ tí mo sè tẹ́ ẹ jẹ, ẹ gbádùn ẹ̀. Àbí mi ìgbọ́ bẹ́ ṣe ń bè lọ́wọ́ sí di pé ṣé ẹ rí sí i.
Àwọn náà ni wọ́n gbádùn ẹ̀.
Ah! Ìwọ ọmọ ìgbére yìí.
Ẹ̀yin lẹ mọ̀, ẹ kàn máa para yín dànù.
Àwọn ìyá aláìyá ẹ ló máa para wọn. Lílọ lílọ lókè ìbọ̀ yìí, ó máa kúrò ní ọkọ mi ni. Ìwọ lórí burúkú yìí, ẹjọ́ ń ṣẹ́jú síra yín.
Rárá,
Ó wá ń sọ̀rọ̀ sí mi lójú ẹ, ìwọ ń ṣe gẹ̀gẹ́ òun.
bíi fíìmù ló ṣe rí lójú mi ni wọ́n bì.
Sórí gẹ̀gẹ́ òun yẹn ló máa gbé ẹ kúrò lébi. Ó ò jẹ́ gbé bímọ.
Mọ̀dárò alájà alájà.
Ó jẹ́ gbé bímọ. Òun sá fún mi, ó yá dúró fún mi.
Ege
Dúró.
ege
Jẹ́ kí mi àti ẹjọ́ para wa.
ẹgbẹ́ báyìí ẹgbẹ́ báyìí ege
Torí kò ti fẹ́ pa mí. Ẹ ọmọ tí mo mú wá tí tọkọ mi ń sanwó fún.
ege ege mọ̀ mi ẹ má bínú, ẹ má bínú.
Sẹ́ni, ó yá dúró.
Mo dára yáyọ alájà kì í ṣe mi.
Sórí gbogbo ohun tí n bá ní ọ̀rà ní ọ̀rà lénìí o. Mọ̀ ṣe mistake o. Torí èmi ọ̀mọ̀dí tí wọ́n ṣe ní gbọ́. Ìní ọlọ́ọ̀sọ́ aláta lọ́ọ̀sọ́ ẹlẹ́ran ọ̀mùrà bí ẹni tí ń ṣe lọ́ọ̀yà. Dákun sọ́ba wọn ṣèpèjọ́ ó ń ṣe ju à ń sọ́yàn kí ilé lọ ni.
No, ṣe rí ma, nǹkan tí ọ̀gá sọ pé ká máa wọlé lé, torí ẹ̀ ni mo ṣe wọ̀ ma.
Ẹ má bínú.
Ẹ kò wá sí wàhálà, ọ̀gá kú ọ̀gá kú náà ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti fẹ́ bèmí ra nǹkan tí fẹ́ ránṣẹ́, yín dá àǹkárá sí Ọlọ́run. Tí bá ti fẹ́ bẹ́ẹ̀ ni ọmọ wọ àǹkárá, ọmọ dé fìlà lé.
Ankara.
Tó bá ti dé sọ aláta, wọ́n bá ti pè fún ₦30, ná ₦20, ìyún ṣe wàhálà só ti yí ọba ẹ̀hẹ́ kọ́ wá bá lọ bí tí ẹran mo rán o.
Yes ma. Yes ma. Yes ma. Okay ma.
Wọ́n rárá kura fún mi o.
Mo ti gbọ́ ma.
Ike ẹran mo sì fẹ́ tó ti gbọ́.
Mo ti gbọ́ ma. Yes ma.
Ike ẹran ni ọba ń ra o. Wọ́n rọ ọmọ ẹran, yín ṣe wèrè fún ọba ra ọmọ ẹran débi ike ẹran mo rán o. Bọ́bí olóso, bọ́bí olóso ọmọ òsì. Mo mọ̀ pé kọjá, mo mọ̀. Ordinary excuse me tó fi kọjá lọ, ọ lè ṣe ọfẹ́ tẹ àgbàlagbà mọ́lẹ̀, ọ̀kan lẹ́yìn ni. Ó rí bó ṣe rí àrà olóso ọmọ.
Ṣé mi lè pè lólóṣó?
Ẹ olóso ni ọ.
Ṣé ẹ ti dúró síwájú mi lọ, ṣe ti wòra yín ṣá?
Bó ń yẹ ẹ rí.
Ẹ rí ọ̀dà àdá ẹ̀kọ́ lọmọ kú síbi ọmọ tọ́ síbẹ̀ yẹn. Mo ní kẹ́ ẹ sún ni o. Tẹ́ ẹ bá ti lè sún, má gbá yín dànù.
Jẹ́ ń wá kọ́ ní kankan tí wọ́n rántí kọ́ ń lé rẹ̀ torí ọ̀gbẹ̀kọ́ láti lé yín. Sórí àwa tá a bá kọlà bá àwa arówó soge ni. Ọmọ pé ẹ̀yìn tí yín ẹ̀ jà ń lé yín wọn kọ́ tẹ̀.
You are too local.
Eyín rẹ̀ lọ ń sọ̀rọ̀ ní gbogbo ẹ̀ ń bùtì. Tí ì bá sọ pẹ́lọpẹ́ bọ̀kálíìkì àbí kílẹ̀ máa fi ń para. Òun ló jẹ́ ọ̀dà ìfọ́dé ìbò orí bó ṣe rí. Ó gbé kọ́ǹbù orí olóhùn lorun. Ní abẹ̀bẹ̀ orí rẹ̀ níṣẹ́ báyìí wò ó. Inú rẹ̀ mo bí mi. Tí n bá rí ọ́n gbà kan ó kankan mo ní kí n la nǹkan mọ́ lórí ni. Mo sì ń ro kankan sí ọ sórí ìjọ kan ọkàn gbóúnjẹ sí kìsìnì báyìí. Yín sì mọ oògùn pekupeku, yín sì dá sí ọ sì jẹ́ ọkù òru ní ìsòkù ẹ̀.
Ẹ chẹ́tì mi nìyẹn o.
Mọ̀ ń trẹ̀, mọ̀ ń trẹ̀.
Ẹ chẹ́tì mi nìyẹn. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti sún, ẹ ń lọ lé yín padà. Kẹ́ bá bó ṣe ṣe yín lọ, ẹ kó ṣì dànù.
Bí n bá ní ìlú ọ ní ó lè dákú mọ́ ń lọ. Torí tí mo kàn lè mo lè fi bínú pé ò ká sí ọwọ́ mi kí n sì gba ọkọ̀ kú dànù. Olórí ibú ọmọ èmi ò sùn fúnrú rẹ̀. Bọ́ ọ bá yọ kílámátà àbí kí wọ́n sọ pé wọ́n ń ta kò lè múrú èmi sọ gbọ́. Ayé ló bá mi kó jẹ́ kó rí ẹ pé.
Ah, ọ̀rẹ́, wáyé tí gbogbo ilé ṣe wá dábàá, ìwọ nìkan ló wà lè ní.
Bó bá ṣe rí nìyẹn, èní ni remembrance grandpa, so everybody ti lọ family house. Mi ò dẹ̀ feel láti lọ, mo ṣe ní kí n sinmi lẹ́nu, nítorí wọn pé mo ṣẹ̀ dé ni.
Ọ̀rẹ́, àbò fẹ́ gbá àwọn ọmọ ẹ wá.
Àwọn ọmọ wèrè ṣé bí wọ́n ṣe ń gbọ́n wálé tí daddy ò bá sí nílé nìyẹn.
Fìyẹn lẹ́jàre, mo mọ bí máa ń ṣe.
Ọ̀, kò sí yẹn bẹ́ẹ̀.
Ah, mo mọ bí máa ń ṣe.
Ìyàwó ẹ káàsán.
Mo ní ṣé kí n bá ẹ̀yin àtọ̀rẹ́ yín get small chops àti juice?
Oh, not really. I was okay for now.
Irọ́ Kóredé, mo máa kẹ́ fún small chops o.
Oh,
Alright, kò sí problem, ẹ jẹ́ lọ bá yín get ẹ̀ wá.
Ọ̀rẹ́, irú ọmọ òtún rèé.
ìyàwó bàbá aláṣọ ni, ìyàwó tí daddy mi ṣẹ̀ fẹ́.
Ah, irọ́ o, má sọ fún mi pé àwọn bàbá aláṣọ leléyìí.
Ah, ṣèbóun lórí yẹn.
Àwọn eléyìí ti wà ń gbòòrò, àwọn ọmọ tó yẹ ká máa ṣe leléyìí.
Lémi náà ṣe rí nìyẹn. Wo jẹ́ ń gbé ẹ débẹ̀. Àti bí ẹnjọ́ mẹ́ta tí mo ti dé ló ti ń ṣe sí mi tó ń see this ball.
Ọ̀rẹ́, ìwọ náà bó bẹ fétí ẹ̀mí sí kó gbówó ẹ jáde, iṣẹ́ dájẹ́ iṣẹ́ náà nù.
Mi ò lè. Wọn kọ́ wa bẹ́ẹ̀ létí wa ni.
Ọ̀rẹ́, tó bá kú ẹ̀ máa kú ẹ o.
Màá bá ìjà. Ó dà pé nǹkan tó máa dópin sínú ọ̀rẹ́ mi àti ẹbí.
Agbẹ́ni bóyá sọ láti secondary school days nìyẹn, gbogbo yẹn mi.
Ká ní bí ṣe ti fọ́ ẹ lẹ́nu gbà yẹn ni orí ẹ máa ti pé.
Ọmọ eléyìí wàá ṣe.
Mada mada, ayé yìí náà ni. Mada mada o, ayé yìí náà ni. Mada mada, ayé yìí náà ni o. Mada mada, mada mada, mada mada.
Ìyàwó, thanks for the drinks and the snacks.
Oh, you're welcome.
And it is not temptation with a little confusion. Ah, Ìṣàn ló pa Bruce Lee. But it is not temptation with a little confusion. Yeah. Ah, Ìṣàn ló pa Bruce Lee. Ṣebí jẹ́jẹ́ lọ mú èṣù jókòó tí wọ́n lọ gbẹ́nu sí yo. Inú àrùn ẹ̀ o. Tó bá dọwọ́ ìrọ̀lẹ́ o.
What are you doing here, please? And then kí ló tẹ̀ tẹ̀lé àwọn tó kù lọ síbi tí wọ́n lọ?
Mo gbọ́ pé ò lọ, torí ẹ̀ náà ni mo fi dúró. Má sọ fún mi.
No, this is not right. Ìyàwó daddy mi lè jẹ́.
Kóredé, ọjọ́ tí mo ti rí ẹ ni mo ti fall fún ẹ. Say I love you like.
Ká má ṣeré ṣù, má ti wá sínú bílísì. Ká má ṣeré ṣù, má ti wá
You have been quiet since. Ṣé o like nǹkan tá a ṣe ni or o like me?
ká má ṣeré ṣù,
It's not like that. Ẹ̀rù ló kàn ń bà mí.
ká má ṣeré má ti wá.
Ṣé o mọ̀ nǹkan tá a ṣẹ̀ ṣe tán ni? Ìyàwó daddy mi ní ẹ̀ for crying out loud.
Ó yẹ kí nǹkan bẹ́ẹ̀ máa lọ láàárín àwa méjèèjì náà.
Ẹ mo mọ̀, but ọ̀rọ̀ feelings là ń sọ yìí, a lè cheat feelings. Àtìgbà tí mo ti rí ẹ ni mo ti ní feelings fún ẹ. Ó kàn ń da orí mi rú ni.
Feelings?
Yes, of course.
Well, ṣo lè ṣèlérí kan fún mi?
Anything for you, my love.
Mo fẹ́ kó ṣèlérí pé láti òní lọ, kò ní sí nǹkan tó máa pa wá àti daddy mi pọ̀ mọ́. Mi ò ní fẹ́ kó gun orí ẹ mọ́, mo fẹ́ ní ẹ fúnra mi. Èèyàn ò lè rí nǹkan tó dùn báyìí kó tún máa wá nǹkan mi kiri níta.
Ah, daddy ẹ kò pa yẹn sí. Tó bá ṣáà ti jẹ́ pé èmi àti ẹ, kò ní sí nǹkan tó máa dí wa lọ́wọ́, ọmọ aráyè tèmi. Wọ́n ti bàbá ẹ̀ fi sílẹ̀.
Are you sure?
Of course, ah ah.
That's my girl.
Mo ti wà lẹ́nu ilẹ̀kùn ó ṣe díẹ̀. Ò ń gbálẹ̀kùn gbàgbà, ò ṣí. Mi ò dẹ̀ gbọ́ nǹkan kan. Ṣé kí ló dé?
Nígbà tí mi ò retí èèyàn pé èèyàn kan ń bọ̀ wá kánlẹ̀kùn yàrá mi, kí ni ṣe àmọ́ sọ pé mò ń fetí kọ́lẹ̀kùn sí.
O ò retí èèyàn. Ṣé o kọ̀ fòdé nulẹ̀? Ẹ mo wò pé ṣé
Ẹ dákun, ṣe ìwọ wèrè? Kí ló dé sífù? Bó o ní ṣe sí yàrá wọ̀ báyìí? Ẹ tiẹ̀ ti sí yàrá wọ̀ ni.
kí ló dé?
Bóyá kẹ́ ẹ lọ sí bẹ́túùbù, kẹ́ ẹ bí omi, kẹ́ ẹ fi wọ́n ojú yín kó lè là dáadáa báyìí, kẹ́ ẹ lè rí i pé yàrá mi lè wà kó rí. Ó dàbí ẹni pé nǹkan sọ pé àwọn kan mọ́ sí ìrìn tí wọ́n mọ̀ sùn lórí ìrìn, bóyá ẹ ti sìn ràn wọ yàrá yìí. Èmi mọ̀ sí yàrá ìyàwó rẹ̀, yàrá ìyá fi hàn rẹ̀.
Ṣé èmi tí mo níyán, tí mo lẹ́bà, tí mo tó wá fìrẹsì kún, ṣé ó kì í máa jẹ̀rẹsì jẹ̀rẹsì ní gbogbo ìgbà ni?
Indigestion àbí kí ni mo rí táwọn ọmọ máa ń sọ ná, tí wọ́n ní bí má ti jẹ́ kí jẹ́ kó ń jẹ lọlẹ̀, oní ọ̀padà pọ̀ bó ṣe wọn á padà mọ bọ̀dì fún ọ ní kó o lè bá rí bí yìí. Ó yá, bọ́ta yàrá mi.
Wo bí tí ṣé ìkíní ìkejì ṣé màá tó wá.
Fọgbẹ́ sọ̀fẹ́ ò ní sí orí búdàkùn níyì, bọ́ọ̀tà lọ́wọ́ ẹlẹ́rọ̀ tí ọ̀rọ̀ bá fẹ́ ṣe orí ibùntara, gba yàrá ìyáálé rẹ lọ, àbí kọ́ ọ lọ. Dákun, kí ló ṣe ìyàwó rẹ ni? Ṣé ń ṣe po ni ọmọ yàrá rẹ ló fi wá sí ara tó rí bí yíyún ti síwọ́ ọsẹ ti pẹ́ nígbà tí ọ̀rọ̀ lọ́kàn sí ń wà kí lọ́kàn tiẹ̀.
Dúró, ta ló sọ yẹn fún ẹ?
Táwọn á ti ń tata lọ́jà àbànú.
Wo bí ìyáálé ẹ òun ní adùn tara ẹ, títí ẹ ọ̀tọ̀ ni. Sórí tíyàwó ẹ yẹn náà fìyẹn sílẹ̀, àmọ́ títí ẹ yìí ó tó jọ́ mẹ́ta kan tí mo.
A ní ọmọ ṣe ìwèrèdè yàrá tèmi sẹ́ wo yóò tọdún 3, yóò tó títí láíláí ìfẹ́ bọ́tà yàrá mi. Ẹ ìfò mo lè pọ ìpọ bí o, inú rẹ ń bí mi tẹ́lẹ̀ o, mo kùlẹ̀ gbọ́n bá mi sọ̀rọ̀ orí ibú, mo jẹ́ ó lé sí mi. Mo lè ṣe ọ̀nkà bọ́tà mo bá tiẹ̀ lọ.
Tí mo sì ti fọkàn sí pé tọ̀dọ̀ rẹ
Ọ fọkàn sí wàhálà, ọ fọkàn sí pọ́blẹ́mù, ọ fọkàn sí nǹkan tó fẹ́ tó mọ̀ sùn ń lọ nìkan lórí o.
jẹ́ ó sì dáràn.
Lébu yóò ṣe ní tí ó kò bá.
Pẹ̀lẹ́, àmọ́ ní rí wàhálà o. Àbí bọ́ọ̀ pògì ni.
Ó tún ti jókòó tì, mo tún dáhùn, mo tún rọ̀bọ̀, ẹ jọ̀ọ́ dìde. Kí lè tún ṣe?
Mo ń sọ ni.
Ibo lẹ̀ ń ṣọmọ yìí, mo fi ilẹ̀ sílẹ̀ ní tí mo bá dé bàbá báyìí, mo mọ̀ mi báyìí. Ẹ jọ̀ọ́ dìde.
Ẹ má bínú. Dákun sún di òfò sẹ́gbẹ̀ẹ́.
Ẹ dìde, ẹ dìde, àjọkọ̀ tì. Ibo jókòó tó wà ní o.
Ẹ̀yin eré bọ́.
Ẹ ní sùúrù, mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ o, nítorí Bíbélì sọ fìdí ẹ̀ múlẹ̀. Ó ní àyà yóò pa àlejò, yóò sì fi ìbẹ̀rù bojo sábọ̀tà níbi kọ́lọ́fín rẹ̀. Lábẹ́ bó tilẹ̀ wù kó mọ, ẹ jẹ́ ká tẹríba ká gba àdúrà.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín o.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Apá ńlá tó solé ayé ró. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun ọmọ Mẹ̀ríà. Ọba lánàá, ọba lónìí, ọba lọ́jọ́ gbogbo. Ọlọ́run tó ti ń bẹ kí bẹbẹ tó máa bẹ, ọba tí ó máa wà nígbà tí kankan ò ní sí mọ́. Àpèjúbà àwùjá ẹ̀mí àwọn wòlíì. Àdúpẹ́ aláyọ̀ àyìn lógo lórí ìdílé.
Àdúpẹ́ o.
Olúwa ẹ gbà ọpẹ́.
Àmín
Ẹ̀rí ọlọ́lá ẹ gbà ìyìn.
Jésù.
Ǹjẹ́ tá a bá wá rí ibikíbi tí èṣù sá pamọ́ nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ ìdílé lórúkọ Jésù, ẹ̀mú ẹ gbàgbára lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ tá a bá rí gbogbo ogun tó ń bá arákùnrin ìfíra lórúkọ Jésù, ẹ tú àṣírí ogun náà. Ọlọ́run máa mú mi rìnrìn àjò yàrá kìíní, yàrá kejì. Ayérayé máa mú mi rìnrìn àjò yàrá kẹta, yàrá kẹrin. Ẹ̀rí ọlọ́lá Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. Ayérayé máa mú mi rìnrìn àjò, àṣírí òkùnkùn ò gbọ́dọ̀ bò nínú ìdílé yìí. Ó yá yàrá kẹrin, yàrá karùn-ún, yàrá kẹfà, ó yá yàrá keje.
Ẹ mọ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run,
Ọlọ́run ni bàbá ló dọwọ́ Ifá, Ifá ló dọwọ́ Elédùmarè.
lẹ́yìn Ọlọ́run Elédùmarè, ẹ̀yin tán ni.
Ká dúpẹ́.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní farapamọ́ fún yín. Ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín níjọ́sí, torí ẹ̀ náà mo ṣe wá. Ṣé rí, mo notice pé ọmọ yìí, gbogbo ìgbà tèmi àti ẹ̀ bá jọ lájọṣepọ̀, ó kàn máa ń dàbí ìgbà tí téèyàn bá jẹ tẹ́tẹ́ ni. Àwọn contract èyí tí mo fọkàn sí, èyí tí mi ò tiẹ̀ rántí, owó akọ̀ máa wọlé. Aláwọn míì àtún sanwó lẹ̀, àwọn kan tiẹ̀ sanwó. Mo ń pè é, wọ́n ní kí n ṣáà tiẹ̀ ṣe owó yẹn dání ní owó tí ò ń ṣòwò kékeré.
Ifá ni.
Ẹ mo tún wá wò pé àbọ̀mọ yìí ni àbọ̀ nǹkan. Mo wá mọ̀ọ́mọ̀ síra nílé, mo fèsì òun nìkan. Ah bàbá, ká má parọ́, ọmọ yìí ní ajé lára. Ṣé wàá rí nǹkan kan ni, ó kọ̀ déédéé pè mí pé ẹ pẹ́pẹ́sẹ́ o, òun lọmọkùnrin kan tí ó jáfẹ́ sọ́nà òun, òun fẹ́ fẹ́. Ah bàbá, mi ò fẹ́ kọ́mọ yìí ó kúrò lákàtà mi, mo fẹ́ fẹ́ bí ìyàwó, gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa gbà mí, torí ẹ̀ mo ṣe wá.
Chief, ó ti fẹ́.
Ah
Ó ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí gbogbo ìgbà bó ṣe máa ń ṣàpọ́nlé mi, èmi náà kọ́ bí mo ṣe máa ń sọ fún ọ. Bàbá ló dọwọ́ Ifá, Ifá ló dọwọ́ Ọ̀rúnmìlà. Tán bá ló wá dọwọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ló dọwọ́ Elédùmarè bára àgbọn mi règún àtórí ẹni tí ò sún ọ sí.
yes.
Wò ó, ọmọ òun ti di tiẹ̀.
Ah bàbá, tí mo bá wà fẹ́, mo ti ń tọ́jú yín, mò ń gbìyànjú tẹ́lẹ̀ o.
Ọ̀fẹ́ ẹ̀yìn ẹ̀
Ah! Oh, màá mà tọ́jú yín o.
wọ́n wá ṣe kinní kan fún ẹran ọ̀gẹ̀dẹ̀ ni. Sọ̀rọ̀ ọmọ tá à ń wí pẹ̀tẹ̀bí ni àyàfá. Sọ̀rọ̀ ọmọ téèyàn bá ń bá lájọṣepọ̀ báwọn tí nǹkan bẹ̀rẹ̀ sí ń dùn tí ń dán tó wọ́n ya mùrà síyàn lọ́wọ́, Ifá ni o. Ẹran ọ̀gẹ̀dẹ̀ láṣẹ lẹ̀ fún, tẹ bá sọ̀gẹ̀dẹ̀ lẹ̀ fàájì rẹ̀. Kékeré ló tí ì rí i. Èmi wọ́n so oògùn fún ọ inú rẹ̀ ọdún.
Ah!
Mo lóògùn ọ̀pàǹtí kọ́ ni mí, ọmọ ọ̀dẹ́dẹ́ lójú ọ̀darí alágbèsè oògùn.
Oh! Mo mọ̀.
Gbogbo ọmọ wuru lójúgun kàràbà ní mi wun lẹ́yìn ẹsẹ̀. Èmi ọmọ ṣe bí ẹni jogún. Ọ̀gbìn làgbọ̀rọ̀ abẹnukọ́rọ́dún ọ̀fàfà ńlá gbọ̀rọ̀ tí wálé ọ̀sán.
Bàbá o.
Wo bí ọmọ ti di tiẹ̀, àmọ́ kinní kan wá ni. Sọ wá ní nígbà tí n bá parí iṣẹ́ ìtàn, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì ni wọ́n fi ṣètò rẹ̀ sínú àfọ̀ṣẹ.
Ah!
Nígbà tó bá ń bá sọ̀rọ̀, gbogbo tó bá wí pátápátá ni ọmọ gbà.
Ah!
Nítorí ní tí èwe ayé bá ti wí lẹ́gbàá ọ̀run gbà.
Oh!
Èékánná ọwọ́ kì í borí ọwọ́, èékánná ẹsẹ̀ kì í borí ẹsẹ̀. Sórí irun orí máa ń wo koko mórí tí fi borí kú ni. Ọrùn kú ọba ìlàparò kú sí ní gbogbo ìgbà tí ẹni ọmọ ṣe yóò mọ tẹ̀lé ọ lẹ́yìn ṣoṣooṣo ni.
Ah! Ah!
Wá wò ó, irú obìnrin tá à ń wí yìí, nígbà bá parí iṣẹ́ ìtàn tó bẹ̀rẹ̀ sí ń lo àfọ̀ṣẹ yìí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tún bá lájọṣepọ̀ mọ́ láyé.
Ah! Bàbá, ẹ tún sọ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá sùn. Àwọn tó wà nílé, àwọn ìyáálé ẹ̀, ta ní jẹ́ gbéná wọ gbòòrò láì ṣàwò? Kò séèyàn kankan.
Ó ṣe wọ̀, ó ṣe wọ̀, ẹ tèmi yé mi, kì í ṣe pé yóò bàjẹ́ fún ọ, ṣùgbọ́n ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó bọ́mọ ìlájọṣepọ̀ yàtọ̀ sí wọ, tí ó bàjẹ́ láyé yóò sì bàjẹ́ lọ́run, tí ọmọ ta o, kò sẹ́ni tó lè wò mọ́ láyé.
Ẹ dúró, tọ́rọ̀ yín bá yé mi, tí mo bá ti fẹ́ sílé tó ti darapọ̀ máwọn ìyáálé ẹ̀ nílé, kó má jáde mọ́.
Ẹ̀yin bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kó mọ́ jáde mọ́, kó mọ́ tẹ̀ta.
Ẹ wá ní tẹ́nikẹ́ni bá bá lájọṣepọ̀, Ẹni tẹni yẹn á ta.
Ẹ̀yin Ọ̀tá tán láyé.
Bàbá kí tiẹ̀ òun.
Kọrún kọta kọ́ mọ́ látúnṣe.
Kò fọ́ jẹ́ gan.
Nítorí béèyàn bá ba lájọṣepọ̀, yàtọ̀ sí pé tonítọ̀hún ojú ọmọ yìí ọ̀ka, nǹkan sì bàjẹ́ o. O gbọ́dọ̀ mójútó dáadáa. O ti gbọ́? Kò mójútó. Wò ó, wọ́n so oògùn fún inú rẹ̀ ọdún kékeré ló tí ì rí òun.
Àkọ́pa ní sáwùrò máa ń kọ́lé títí ẹ̀. Ọjọ́ tí àkìrìjìgbà bá fẹnu kanlẹ̀ báyìí, ọjọ́ náà ló máa ń kanlẹ̀ pa. Òwú dúdú àtòwú funfun wọn ò gbọ́dọ̀ jara wọn níyàn. Ọ̀rọ̀ tí èmi aláṣọ níyì Àdìsá tí mo bá bá ìwọ Oyíndàmọ́lá ọmọ Àṣàbí sọ, ó di dandan kó kàn ẹ́ gbọ̀ngbọ̀n. O ò gbọ́dọ̀ bá mi jiyàn. Má jiyàn ni mo fàwọ́dà.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, o ṣeun.
Kí ló dé tó ṣe? Abomination.
Níyì! Kàmá ni ẹ o. Àtìgbà tó ti gbé ọmọ aṣẹ́wó ìwálé ni mo ti mọ̀ kó máa fi sí ẹ kó bá mi. Lọ́mọ kan ṣoṣo tó bí, àrólé kan ṣoṣo, àrólé inú ilé yìí.
Ṣé rí ọmọ yìí, olójú kòkòrò nìwọ náà.
Àmín, àmín.
Kọ́ ọmọ jẹ nǹkan tí bàbá rẹ̀ ń jẹ, ọjọ́ bàbá rẹ̀ ju àjọ tó ti pọ̀ jù.
Ẹ jẹ́ ká ní sùúrù.
Inú ẹkún ń dùn náà ni, tòró láròlé ṣó yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyá mi, Jesus Christ.
Inú mi ń dùn o, inú mi ń dùn. Ọmọ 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 tọ́ mi.
Ẹjọ́ fẹ́ pọ̀ ọmọ mi, ọlọ́wọ́ mo ní fún yín ṣe, ìwọ níyì, wọ́n ní òwò. Ìyá wa, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin lọ̀rọ̀ yìí kọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ nà sùúrù sí i, ẹ nà sùúrù sí i. Dádì wa, ẹ kó kú ó, ẹ kó kú gan-an.
Àjọ wọ bí ni béèrè bí táwọn wà.
Ṣùgbọ́n Yorùbá ní ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá fi àbọ̀ fádìyẹ. Ìyá wa, ní ìbá gbà lámọ̀ràn wípé ká wá ọ̀nà tí a fi máa gbé arákùnrin lọ sí inú ìjọ wa, nítorí a ní láti fi àdúrà jagun fún láti gba gbogbo ìkólọ rẹ̀ padà, torí bó ti jókòó yìí kòròfo lásán ni. Àmọ́ ẹ má mikàn, ẹ má fòyà, Olúwa bá wa dá májẹ̀mú. Ó ní búburú yóò máa ṣubú lọ́tún, ẹgbẹẹgbẹ̀rún yóò máa ṣubú lósì. Ó ní kì yóò súnmọ́ ilé wa, ó ní kìkìdé etí wa làwa yóò máa fi gbọ́, tí a sì máa fi ojú wa wo èrè àwọn ènìyàn búburú. Ṣé ti gbọ́? Ẹ wo ìyàwó lè, a máa gbé lọ lóòótọ́, mi ò tẹ̀lé gbé dúró ń bí. Àmọ́ ẹ sọ fọmọkùnrin kó bá mi dá ọmọ mi padà bó ṣe wà tẹ́lẹ̀.
I don't hear you speaking loud.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí gbogbo ìran adẹ́tẹ̀, wọn kì í fún wàrà, wọ́n máa ń dànù ni.
Ó tiẹ̀ ti lọ ìyàwó lì.
Kò ní lọ.
Jesus Christ!
Ẹ mọ̀ gbọ́mọ ilé létí. Ẹ wá mú láròndó yín tẹ mú wọlé ẹ bó bóde jàre. Ńgbẹ́ pẹ́ nìyẹn mọ̀ wá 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 máa sífù sífù kí wọ́n ti kàn ní nǹkan wá wá alẹ́lẹ́ táwọn ti ń tata lọ́jà àbá ni.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ rán títí yín, ẹ rán títí yín. Níyì, tó bá súnmọ́ mi, màá gún ẹ́ níbi tó ti mi, ọkú dànù nìyẹn.
Ẹ dákun, ẹ má pọkọ mi, ẹ má pọkọ fẹ́mi, ẹ dákun o.
Jehovah, ẹ ní sùúrù, mọ́mì wa. Ẹ wo ojú mi, ẹ jẹ́ gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ ọkọ mi, gbogbo nǹkan tó ti gbà lọ́wọ́ ọmọ mi, ẹ jẹ́ bá dá padà.
Aláṣọ níyì, aláṣọ níyì Àdìsá. Ohun tá a la fẹ́ dà náà láti dà yìí. Mo ní mo fẹ́ kọ́lé, mo kọ́lé. Mo ní mo fẹ́ ra mọ́tò, ṣé bó náà ni olóǹkà yìí. Mo ní mo fẹ́ bímọ, mo wá filé kọ́rọ̀ jọ, mo kó gbogbo ẹ̀ jọ. Ah! Aláṣọ níyì ṣó tán, ṣó tán. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ọmọ tí mo fi ṣàrólé. Bí èèyàn bá bímọ obìnrin ńlẹ̀ Yorùbá, àgbàpọ̀mọ náà ni, àmọ́ ọkùnrin làrólé. Ẹyọ kan ṣoṣo tí mo tún wá ní. Ah! Aláṣọ níyì, mo tún ti pa ọmọ tí mo bí. Mo ti torí pé ọmọ burúkú yìí, Ọmọbìnrin jákàjàká yìí tó lájẹ́ lára. Mo fẹ́ wálé. Ṣó wá yẹ kí n tó wá fọwọ́ ara mi ṣera mi? Ṣó yẹ kó jẹ́ pé iná tí mo dá ló padà tó wá sun àrólé kan ṣoṣo tí mo ní? Ògùn náà kan ṣoṣo, àrólé ọmọ. Ah! Lọ́ṣọ́ nìyí. Ah! Àrólé ọmọ lọ. Ọkùnrin kan ṣoṣo tí mo bí lọ. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ikú odò ló ń pòmùwẹ̀. Ikú ogun ní pa kíkanjú. Ah! Àbámọ̀ ló máa ń gbẹ̀yìn oníṣìnà. Ah! Kí ló tún kù? Ọmọ tí mo fẹ́ fi gbogbo ẹ̀ lẹ́fun náà ló ti lọ yìí. Nítorí ìṣìnà, nítorí àgbèrè, nítorí àìlámójúkúrò. Ah! Ah!
Yeah, àbámọ̀. Àbámọ̀, oh, àbámọ̀. Yeah, kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ mi o. Ah, kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ gbogbo wa. Tani sẹ́, kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ mi o. Kábàámọ̀ máa gbẹ̀yìn ọ̀rọ̀ yín o. Ilé ayé ń lọ pẹ̀lú àkọsílẹ̀, àmọ́ ó mà ṣe ọmọ ẹ̀dá sùn gbàgbé o. Aláṣọ níyì Àdìsá, next time tó bára tàrí àjànà kókó sá. Kì í ṣeré ọmọdé o, kì í ṣeré ọmọdé. Tàrí àjànà kú kì